Májòbàjẹ́ làwa wà, Chief Dami Májòbàjẹ́ of Africa. Ṣó nígbà kan tí wọ́n ṣèlérí "mo máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ilé"? Ṣó nígbà kan tí wọ́n ṣèlérí ẹ̀ fún yín?
Alhamdulillah.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin.
Because ah.
Kí ló dé? Kí ló dé? 2026, one wife, baby mama. Bẹ́ẹ̀ bá jì mí kan ní ìyàwó mi, baby mama ní gbogbo yín.
Ó chance mi ni.
Obìnrin.
Ó rí mi lọ́mọdé, wá rí mi.
Ah, orí yín lọ́mọdé, ó kanlẹ̀kùn yín, ẹ̀yin ṣílẹ̀kùn, ẹ̀yin lọ oṣù mẹ́sàn-án mẹ́sàn-án lọ́nà méjì, wọ́n dẹ̀ ṣì chance yín.
Ah, Ọlọ́run.
Tó bá propose yín lé nípa àwọn fẹ́fẹ́ yín gẹ́gẹ́ bí ìyàwó, ṣe máa gbà?
Ah. Mo promise anybody anything. He used to be a caring person and he's someone that cares. So pé tí wọ́n pa baby kọ́ báyìí ṣe mí o, wọ́n sọ àkílà lè ṣe sí kíni kíni kan kíni kan o. Tí n bá fẹ́ single guy, ṣó máa ṣe jù bẹ́ẹ̀ lọ? I want to go global, I want to, tọ́wọ́n bá gbà fún mi di fíìmù yìí, ṣé màá máa sunlé? Kó jẹ́ single kan ló fẹ́ mi, ìyá máa jẹ.
Ah,
Tó tọ́ ni.
Ẹ àmọ́ àsọyé ọ̀rọ̀ àti wà.
No, Yes. So ìgbà yẹn màá máa jáyà pé, ah, ọkọ mi ò lè fẹ́ ọmọ ọ̀dọ̀ kan o, ọkọ mi ò lè máa náwó ẹgbẹ̀gbẹ́ o, ọkọ mi lè ṣe kíní kan. So right from time ní orí mi gan, mo mọ̀ pé iṣẹ́ yìí o, mi ní fílẹ̀ for anything. So tọkọ mi bá fẹ́ náwó ẹgbẹ̀gbẹ́ o, ó fẹ́ ṣe, ṣáà má jẹ́ kí n mọ̀. The guy has over 10 children at 32. Méjì ní tọ̀dọ̀ mi nú ẹ̀. Na me get as are you mad or something? I'm a big man, ṣé mo jẹ tálákà? Ọmọ lálá mi àgẹ́rì.
This is love.
Ibo lẹ ti rí?
Oh my God.
Ibo lẹ ti rí?
This is love, baby.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà ló wà lójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, mo kí yín wípé ẹ káàbọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá láti ìlú Nàìjíríà bí, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wà lókè òkun náà, a kí yín bákan náà, nítorí pé ẹ̀yin lè jìkà tí ẹ jẹ́ kí aṣọ kó yẹ̀ lọ́rùn wa. Àtúntúndé bá ṣe ń dé o, ṣe mọ̀ pé mo sọ pé ẹ̀ka àwọn eléré àgbéléwò ni mo fẹ́ yà sí lénìí, àmọ́ mi ò ṣe aṣọ lójú eégún. Bí a ṣe ti wá jókòó ìbá, inú mi dùn láti sọ fún yín wípé àlejò tí mo gbà lénìí lórí ètò ẹ̀, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ẹni tí a nífẹ̀ẹ́ sí ni wọ́n, ẹni tí a fẹ́ràn ni wọ́n, ẹni tí a máa ń rí iṣẹ́ wọn tí iṣẹ́ wọn dẹ̀ láàmìlaka. Àwa wò á mọ̀ wọ́n náà lẹ́nu iṣẹ́, àtúmọ̀ wọn nínú ilé, àmọ́ àmọ̀ wọn dáadáa torí a lè ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbèje ni àbẹ́ ẹ̀ẹ́dẹ́pẹ̀. It's not we that owns the ẹ̀ẹ́dẹ́. Ẹ̀yin èèyàn mi lórí ètò lénìí, one of our industry beautiful, hardworking young woman tí a mọ̀ sí Àṣàbí Simple, àwọn làgbà lálejò lórí ètò. Iṣẹ́ wa dáadáa mà?
Àwa dáadáa, ọṣẹ dáadáa ni mo bá ẹ̀yin náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú yín gúnrégé tí wọ́n.
Ah, tí yín gan o. Àṣàbí Simple, ẹ kọ́kọ́ bá mi káwọn olólùfẹ́ yín torí wọ́n ti ń retí yín.
Ẹ kúlẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa, orúkọ mi ò yí padà, Ọmọbọ́lárìndé Akíyanjú Àṣàbí Simple lèmi ń jẹ́. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nu. Ṣé dáadáa la bá yín gẹ́gẹ́ bí àwa náà ṣe wà?
Tó, Ọmọbọ́lárìndé Àṣàbí, ẹ wá jẹ́ ká béèrè, ṣé acting wù yín, ẹ lọ kọ́, àbí jẹ́ ń ṣe máa ṣe ná díẹ̀, àbí èèyàn kan ló ní, "Ah, ó dẹ̀ wá ní talent o, ó dẹ̀ ní ẹ̀bùn yìí o, gbìyànjú ẹ̀"? Báwo lẹ ṣe wọlé, àti pé ta làwọn tẹ́ gba ara wọn wọlé tẹ́ fi dúró?
Ah, wow, fine. Acting wù mí, mo lọ kọ́. Kò wá ń ṣe acting gangan gangan ló wù mí nígbà yẹn. Ìgbà tí mo wà ní secondary school, mo ti máa ń kọ story, mi ò kọ, so I will just write story. So máa fáwọn ọ̀rẹ́ mi tájọ wà ní school, màá ní kọ́kà tó wá kà tó máa ní ṣòjọ fíìmù. Tí bá wà nílé, máa pe àwọn daddy mi jókòó, máa sọ story fún wọn. Tí bá ti sọ tán, bá ní ṣòjọ fíìmù tí yàn lè wò. So I think script writing and directing gangan gangan ni mo like.
Script writing, ká máa kọ̀tàn àti ká máa darí.
Yes, ká máa darí. So ìgbà tí Mo wá join eré ìtàgé. Níjọ́ yẹn mo kàn ń sùn ni. Mo ti try a lot o. Football mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pé a fẹ́ máa gbá bọ́ọ̀lù, bó tí bá délé báyìí, gbogbo ara máa máa ro mí ni.
Ẹ̀yin gbá bọ̀.
Gbogbo ara máa máa ro mí nígbà tó yá, mo ní mo fẹ́ lọ kẹ́sẹ̀. Wọ́n mi di àà ó ní kọ̀kọ̀ ẹ̀ṣẹ́ báwo. Sọ́jọ́ yẹn mò ń sùn lọ́wọ́ ni mummy mi wá jí mi pé wo, àwọn àbíjà wà ládùúgbò, wọ́n ṣe fíìmù o. Mo jí, mo wá lọ sí, mo lọ wòran àwọn tó ṣe fíìmù. So mo rí ọ̀gá mi ìgbà yẹn, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́ wọn, Ọpẹ́yẹmí Apáńpá ti dògbé báyìí. So àwọn ni wọ́n ní fíìmù yẹn ń gbà yẹn pé à, èmi náà fẹ́ máa ṣe fíìmù o. So wọ́n fún mi nọ́mbà wọn pé tòsí àdúgbò wa ni wọ́n ń gbé, kí n wá bá wọn later. So tí mo lè darapọ̀ mọ́ àwọn tó ń ṣe eré orí ìtàgé.
Tá bá ní ká fòǹkà sí, á ti máa tó bí ọdún mélòó?
I think 12 to 13 years. Ọdún yìí ló máa pé 13 years.
Ọdún 13.
13.
Ọmọ téèyàn bí lọ́dún 13 náà, tí ò bá ti wà JS3 báyìí, àwọn know wetin happen. Àmọ́ ìrìn àjò ọdún 13 pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti rìn, àwọn èèyàn máa sọ pé industry ò easy o, ojú àwọn ń rí tó o. Àwọn kan dẹ̀ ní à, Ọlọ́run dẹ̀ bá wọn ṣe o, àwọn ò ṣe wàhálà púpọ̀. Èwo ló kọ̀gùn sọ́dọ̀ yín?
Ah, industry ò easy ni o. Industry ò easy o, because ìgbà tí a bẹ̀rẹ̀ ń gbà yẹn, Ifọ̀ ni mo ti kọ́ṣẹ́. Ifọ̀ ni mo ti kọ́ṣẹ́ ta. Ìkan tó jẹ́ pọ̀jù bẹ̀rẹ̀ ni pé ká jó, èmi ò jẹ́ like jó. But tipátipá ló máa fi jó, because ìgbà yẹn stage la máa ń ṣe jù. Kò jẹ́ sáyé fẹ́ ṣe stage tá à ní lọ sí, tá ò ní jó, bí ká jó wọlé, ká pọ̀fọ̀ kíní kan. So pé wọ́n tẹ̀ ọkọ́ ní mo gbọ́dọ̀ jó yẹn, ó ọkọ́ ní ọ̀tá mi lára náà. So from there, a máa jó, a ṣẹ̀ máa lọ show, àwẹ̀ fi bẹ́ẹ̀ lọ location lọ act fíìmù ìgbà yẹn. Ká lọ bí kó mọ, ká jó fún wọn, ká ṣe stage drama, ká pọ̀fọ̀, ká kúrò ńbẹ̀ la máa ń sábà ṣe. So until 2015 ni ọ̀rẹ́ mi kan wá náà, wọ́n ń ya fíìmù kan ní side Singer o. Àwọn tó bá mọ àdúgbò yẹn dáadáa máa mọ̀ pa wọ́n pe Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá o, Austin Emmanuel. Ah, a fẹ́ lọ ráwọn star nìyẹn. Àwa lọ. From there, mo meet PM Austin. I think bọ̀dá, how was his name? Mo ti gbàgbé orúkọ wọn. So àwọn ló wá mú mi lọ sÉkòó tí èmi náà fi bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn onífíìmù Èkó máa lọ act. Ó jẹ́ ìlé díẹ̀ because kò sẹ́ni tó máa fún ẹ lówó mọ́tò, kò sẹ́ni tó máa fún ẹ lówó oúnjẹ, kò síbi tó máa sùn.
Bẹ́ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́.
Ah, tó wọ́n máa rìn kiri pẹ̀lú wọn ni. Yes ma, èmi ò tí ì ṣiṣẹ́ o, kíní kan wọ́n lè kó ẹ mọ́kànlá. There's a time ta lọ iṣẹ́ kan ní Abẹ́òkúta, 3 days, inú reception yẹn ni mo sùn for that 3 days. Mo jẹ́ padà ṣe club scene ẹyọ kan. Iṣẹ́ yẹn pẹ́pẹ́pẹ́ kó tó jáde. Bọ́gbà tó jáde, skirt tí mo wọ̀ yẹn, mo mọ̀ pé mi mo ní ni mo rí fìrí tá a skirt mi lélẹ̀ iṣẹ́. Wọ́n ti ṣó mi kọjá. Ẹ mọ̀ kẹ́ má ròyìn kẹ́kọ̀ọ́ pé mò ń jó, bóyá wọ́n ya mi díẹ̀ pé àlẹ́ mi lélẹ̀. So gbà tó wá tó time kan, mo ti ń lọ káàkiri káàkiri, mo wá wà ń Kòròdú. Wọ́n sọ wọn bọ̀dá mi gbà yẹn 220 everybody. Ah, directing gangan ni mo fẹ́ máa ṣe. Mo like acting, but since tẹ́ kí n fún wa lówó, mo fẹ́ máa direct. Wọ́n ní àwọn máa kọ́ continuity kò tún lè direct. So mo sọ fún few people nígbà yẹn, ní àìrọ́ o, a ò lè mọṣẹ́, obìnrin ní ẹ́, kíní kan kíní kan bọ́. Thank God, ọ̀gá mi tó wá kọ́ mi ní continuity, Abẹ́òkúta mo ti pàdé wọn gbà tí Madam Jaiye Kuti tí wọ́n ya kíkàkà akọ̀lọ́ náà ni pé a fẹ́ lọ act. Kí ni jẹ́ wùn mí o? So bọ̀dá kan bá mi bá wọn sọ̀rọ̀, DOP ní bọ̀dá yẹn, Fatai. Àbúrò mi lọmọ yìí, ó fẹ́ kọ́ṣẹ́. Ọ̀gá mi, ṣé ó máa mọṣẹ́ bẹ́ẹ̀? Mi máa mọ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìgbà yẹn láyé ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọrùn fún mi díẹ̀ díẹ̀, because tó bá lọ sí location as a crew, ó máa gbowó oúnjẹ, àwọn ló máa fún ẹ ní yàrá, unlike actor tí wọ́n ti mọ̀ tẹ́ pé kó fẹ́ sùn tìyàn gan, ẹjọ́ ló máa fi pa ẹ́. Àwọn tí ò tí ì lógo lógo náà gan, wọ́n á tún fẹ́ fi ara ẹ̀ mógo pé yá, come and sleep with me o, come and ṣe kíni kan. You understand bẹ́ẹ̀? Gbọ̀gbà tí mo di crew, kíní yẹn change. So ah, money must be made. Bàtà yẹn tí make owó báyìí, gbogbo acting yẹn kọ́kọ́ sá lọ lórí mi ná. Èwo owó, kí n kọ script kí n gbowó, kí n ṣe continuity kí n gbowó, ó yá nà. So I now focus on continuity, pé mo ṣe continuity yẹn láti 2017 wọ 2022 tí mo fi bímọ.
Wow. Continuity, script writing, acting, èwo lẹ wá lérò wípé ó dùn jù?
Tọ́lọ́run bá gbà fún yàn, acting ni o. Eh.
Ṣé torí pé ó tún lówó lórí?
Ó lówó lórí, ó tún máa jẹ́ káwọn èèyàn tún mọ̀ ẹ́. Táwọn èèyàn bá ṣe mọ̀ ẹ́ tó, òun ni ó ṣe máa ní àǹfààní àti meet àwọn èèyàn, láti associate mọ́ àwọn èèyàn gidi. Yes.
O fẹ́ gba influencing o, o fẹ́ meet àwọn èèyàn gidi o, tó bá jẹ́ actor, tọ́lọ́run bá ti, yes, tọ́lọ́run bá ti gbà fún ẹ, tójú ẹ ti show, tí bàtà ẹ ti show, ti
Tí wọ́n bá tiẹ̀ tún fẹ́ ṣòwò. Wey your face show, wey your shoe shine.
Ó ti tán.
Ó dà, Mo mọ̀ pé nínú eré tẹ̀tí produce, eré àgbéléwò tẹ̀tí produce, mo mọ Fìtílà Mi, àbí? Fìtílà Mi Hàn.
Fìtílà náà, orúkọ ọmọ mi ni Fìtílà Mi Hàn.
Ó dà
Orúkọ movie Fìtílà.
Fìtílà.
Yeah, Fìtílà lásán.
So bíi mélòó ni ó ti jáde látara Àṣàbí Simple Production, àbí?
Agbára Ọlọ́run, àti níbi 11 movies.
11?
Yes.
Ó dáa, ẹ gbé wa rìnrìn àjò 11, 11 yẹn. Ṣé àwọn tó bójú owó tó rérè wà ń bẹ̀? Ṣáwọn à ń dúpẹ́ fọ́lọ́? Ẹ wò, ẹ ṣáàjà fílẹ̀, ṣó wà ń bẹ̀?
Ẹ wo, alhamdulilayi, 11 movies. One of the biggest things tó break mi jù láyé yìí, òun ni film producing, because nínú 11 movies yẹn, ó dà pé mo ní EP fún mẹ́ta and mẹ́jọ ló máa kùn bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ tèmi. Mo jẹ̀ ní kí n sọ pé ẹyọ kan ni mo rójú owó tí mo rérè.
Nínú mẹ́jọ?
Bẹ́ẹ̀ni.
Báwo lè ṣe ṣe?
Kí la fẹ́ sọ? I don't want to cry.
Ṣé kò tà ní, àbí ẹ̀yin lẹ gbé lọ ibi tó ti máa ṣó, àbí ayé kàn ṣáà sọ pé bó ṣe rí nìyẹn?
Ẹ wo, ok, jẹ́ kí n sọ báyìí. Ìgbà tí mo kọ́kọ́ ya first movie mi, Àtọ̀, nígbà yẹn, Àtọ̀ Ọmọ, 2019, owó tá fi yà kò pọ̀, owó tá fi yà fíìmù pọ̀ nígbà yẹn, mo dá lájọ gan ni. So mo wá sọ pé anyway, tí Káyọ̀dé bá ṣẹ̀ mí, Káyọ̀dé Adébáyọ̀, my director, my dad, tó bá ṣẹ̀ mí gan, orí ẹyọ kan tó kọ́kọ́ ṣe fún mi nígbà yẹn kò ní jẹ́ kí n lè ro, because mo dá owó yẹn lájọ, ó máa tóṣù 3 sóṣù 4, ọjọ́ 50,000, ọjọ́ 100,000, ọjọ́ 30, mo ti gbàjọ báyìí tí mo fi dá sí wọn lọ́gbà tí mo yẹ sọ pé ó yẹ kó wéètì tó ya fíìmù, wọn sọ pé àmú ti ná o. So àyà fíìmù yẹn gbà yẹn, mo rí 100K views ní 2019 yẹn. Wọ́n ní I will try as a crew member. Then gan, gbogbo followers mi ní Instagram ó lè má ju bí 5,000, 6,000 lọ. So akọ̀ ṣe pé tó bá yà wá náà ṣì máa dúró.
A máa dìde.
So fast forward sí 2021, náà pé 2021 ni mo ya Side Chick. Bóyá òun ni mi ìbá tún rówó rójú owó rérè bọ̀, èmi kọ́ ni mo ní EP ló kówó ẹ̀ lẹ̀. That was my first movie that hit 1 million views.
Bọ̀ ẹ̀yin lẹ́kọ̀ọ́ ìtàn ẹ̀?
Yes, èmi ni mo kọ, èmi ni mo jẹ́ producer, èmi ni mo act lead role ńbẹ̀. So ó wọ 1 million views. Then we wọ́n sọ pé wáá. So fíìmù kan tí mo wá yà before ká tó ya Side Chick yẹn, because bá ti fẹ́ ya Side Chick yẹn, bọ́dọ̀ ọdún fún mi níbi 6 months ahead. Omi tó yọ lọ́jọ́ ti fún mi níbi 3 months before. So wọ́n pa ó, mo ti ní èèyàn tó máa kówó fún mi fi ìyà yẹn, jẹ́ kí n lo àǹtí Wùnmí fún another production, because wọ́n ní mo fẹ́ fi iṣẹ́ ìdẹ lókòwò ní, and God bless her wherever she is. Wọ́n really fi dá mi lókòwò because iṣẹ́ yẹn nìkan ni mo rójú owó tí mo rérè.
Tó wá before Side Chick? Kí lẹ pàkọ́lé?
Yes, But yes, My Relative, ẹbí mi.
Ẹbí Mi.
Yes, iṣẹ́ yẹn ni mo ti wá yà before Side Chick yẹn, but gba sí àti release ẹ̀, ìgbà tí Side Chick yẹn tá release ẹ̀ tó wọ 1 million views, wọ́n bá ni mo release ẹ̀ tẹ̀lé.
Ṣó dẹ̀ ṣe dáadáa?
Lòun wá ṣe dáadáa.
Lè wá ṣe dáadáa lẹ́rọ̀jú owó tẹ rérè.
Tí mo rí tí mo Rérè. Mo ti try àwọn míì lẹ́yìn yẹn náà.
Ó ní kan tẹ́ ṣe lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, tẹ́ faṣọ sójà polówó deputy, ó dà pé ìyẹn mo àárí polówó ẹ̀.
Ah, alhamdulilayi, iṣẹ́ yẹn gangan gangan, ó fẹ́ ya ọ̀tá mi ní wèrè, because iṣẹ́ tí mo sọ pé mo ṣe last, tí mo rí iṣẹ́ tí mo ní mo ṣe tí mo rí ojú owó tí mo rérè, so ìgbà yẹn, owó tí mo kó jọ, mo fi ra mọ́tò kékeré kan. So mọ́tò yẹn máa ń dà mí láàmú. So mo wá gba àwọn owó influencing mọ́, mo wá lọ ta mọ́tò yẹn pé jẹ́ ń lọ rà mí o. Bàbá àwọn ọmọ mi wá ní, à má worry, màá ra mọ́tò fún ẹ, lọ fi owó ẹ̀ ṣiṣẹ́ mi. Anytime tí wọ́n yẹ ti lówó báyìí, fíìmù ló máa kọ́ wá sórí mi. Bá rò pé, ah, ọ̀gá mi, ẹ ká ṣe sórí, ó ti pẹ́ lọ́wọ́ wa, ó tóbi, àti gbé fáwọn marketers kankan láwọn ò lè kó owó àwọn lè. Àwọn bọ̀dá mi kankan help me, but owó tèmi gangan lè calculate fúnra mi, ₦6 million.
Tẹ kó lẹ̀?
Tí mo kó lẹ̀. Mo wá pa 1.9 million.
Ẹ dúró, ẹ jẹ́ àṣẹ máàsì díẹ̀. Every ₦6 million ṣiṣẹ́, ẹ pa 1.9 million. Ìtumọ̀ ní pé 3.1 million àárín ibo ló, àbí 4.1 million bẹ́ẹ̀ ni, àárín ibo ló lọ?
Bóyá fún mi fíìmù abeg. Ṣé gbígbà tí kíní yẹn ṣẹlẹ̀, Orí mi kọ́kọ́ kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ bọ̀, kò tó yẹn rí. So èmi máa rò pé ó máa máa dá sí i, ó máa máa dá sí i. And movie yẹn lọ o. I think part one movie mi gbà yẹn, deputy, like 600 plus, but ìgbà tó máa fi yọ tax, tó yọ tó yọ Commission, tó ṣe gbogbo ẹ̀, àti part one àti part two, part two bí i 400 àti everything, tó owó tó máa kan producer tó kówó lẹ̀.
tó gegege kúrúkúrú.
I cried and I almost run mad because I was just thinking and thinking like, God, ṣé mi dẹ̀ ní fi fíìmù yìí lẹ̀ báyìí?
Ẹ rò débẹ̀.
Ah, mo ti rò débẹ̀ before now gan pé ṣé mi ní fi fíìmù yìí lẹ̀ báyìí, because how, báwo lè máa boost pé èmi sì yìí mi ò máa tàtà mi mọ̀ kankan. Wọn bá aṣọ tí mo gbé gbà ẹ̀ gan kò sí mi ní energy yẹn tó fíìmù, but fíìmù yìí náà ni kò wá help me in return yìí. They now said that it's for fame, ó máa help ẹ láti ní fame, so fame yẹn ó máa pe iṣẹ́ wọlé bí influencing and so on, because there was a time ìgbà tí mo ṣe bí first child mi, mo ya iṣẹ́ kan, owó ṣìnà. I think I spent ₦1.5 million. Mo jẹ pa 550.
Thousand.
Bẹ́ẹ̀ni, ₦550,000.
Ẹ dẹ̀ ṣe ń padà sí díẹ̀.
I cried tó yẹ pé mo ní mo máa para mi, mo máa ṣe kíríkọ kíríkọ. That was then daddy àwọn ọmọ mi sọ pé okay, 1.5 million máa fún ẹ padà.
Ṣán wá fún yín?
He gave me ₦1 million.
Ok, àwọn gbìyànjú náà.
Wípé kì í fi ya fíìmù yẹn gbà yẹn. Mo á fowó kún èké ni mo tún lọ ya Fìtílà. I spent ₦3 million, àpá ₦1.9 million. Shortage yẹn ti wá, ó wá ó wá ń pọ̀ sí So ó tiẹ̀ ní rójú owó gan.
Dà pé ó gùn léra wọn. Débi téèyàn ṣàkáǹtì èrè.
Wípé àpé bó tiẹ̀ jójú owó nìkan, màá ṣàmọ̀ pé ojú owó ṣì ń yọ. So last year yẹn, lẹ́yìn tí mo ti ya Deputy yẹn, mo kàn kó gbá wọlé nu orí mi ni pé I'm just tired. Gbogbo owó tó yẹ kí n máa fi ṣàwọn nǹkan míì, ká dúpẹ́ pé a ní àwọn tá à influence fún tán, fún wa run tán, fún wa láṣọ, but there are some things that I'm supposed to, it's promise I'm pay money kiri lọ́dún, I'm supposed to do, I understand. Ó máa ṣiṣẹ́ iṣẹ́ máa dàbí èèyàn tí ò mọ̀ ṣe.
Á dàbí ọ̀lẹ.
People now started saying, "Ah, ṣe bó ń ṣiṣẹ́." Alhamdulillah.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin.
Because ah.
Àmọ́ àwọn èèyàn kan máa ń sọ wípé bóyá kò kan dandan kéèyàn di producer téèyàn ò bá ní strength ẹ̀, physical strength, financial strength àti mental strength.
Báwo ni fẹ́ put ẹ̀ náà? Èèyàn tí ò bá ní èèyàn tó fẹ́ fẹ̀yìntì, ṣé kò ní gbéra ẹ̀? I faced acting for like 4 years kí n tó switch sí continuity, tí mo fi ń rí owó díẹ̀ díẹ̀, tí mo fi ń dájọ́, tí mo fi di producer nídìí iṣẹ́ continuity yẹn. Iṣẹ́ oṣù ṣe tùjọ. In between ìgbà tí mo bẹ̀rẹ̀ film, mo ti sá lọ lọ ṣiṣẹ́ oṣù 2, 3, gba 15,000, gba 20,000, máa tún sá padà, because at the end of oṣù gan, ò ní rí owó yẹn, ò ní rí tùjọ, kò ní tó ẹ ṣe anything. Ṣé mi ò bí I understand?
Ó yé mi.
Kò ní tó ẹ ṣe anything. Someone like me, ah, I'm not hardworking because I want people to say I'm hardworking, but because I have a lot of things, I have a lot of bills to pay. I want to make myself proud, so I love being hardworking. There was a time when I was in Abeokuta, tí mo gba Abeokuta, mo ṣí ṣọ́ọ̀bù hairdressing fún àbúrò mi. Wípé okay, tèmi bá ń lọ location, ìwọ á máa wà ní ṣọ́ọ̀bù, á pawó dè mí. With time, tèmi náà bá fẹ́ iṣẹ́, wàá wá kíní kan gba ẹ̀wọ̀n tí fèsì continuity fully. Èmi ṣe ń kọ́ continuity ńgbà yẹn ni. Ààrẹ ojú owó ṣọ́ọ̀bù, ààrẹ ní ibi tá a gba ṣọ́ọ̀bù sí o, ẹsẹ̀ ẹ̀dá o, and it was student area ní FUNAAB ńgbà yẹn. Ìgbà tó yá, àbúrò mi lòun fẹ́ lọ ṣe stylist ní Èkó o. Ìgbà tó yẹ ṣóun ló lówó ṣọ́ọ̀bù, ṣé kò ní move? Mo fi gbogbo kíní yẹn tọrọ ni. Ó tún yá, mo ṣí ṣọ́ọ̀bù míì, mo ń ta drink, ọtí kíní kan, mo gbọmọṣẹ́ síbi, èmi á lọ location. Ilé owó location bá ti fún ní salary, owó tí bá gbà kíní kan kíní kan, pé kí ṣọ́ọ̀bù ṣáà máa rùn. Mo lè dé ṣọ́ọ̀bù lọ́sàn-án Saturday kan, kó ní òun lọ party.
Ìyẹn ọmọọṣẹ́ tẹ́ ẹ gbà.
Ọmọọṣẹ́ tí mo gbà tá à ń ta ọtí, ó jẹ́ lọ party ní Saturday.
Níjọ́ Saturday.
Mo lè dé ṣọ́ọ̀bù, kó ní, "Ah, ọ̀gá, mo sáré lọ pa ṣẹ́kẹ́ ni, mo lọ raṣọ kan ní." Ọ̀gá tá ọ̀gá ọ̀tà ó wà lára pé. So ìgbà tó sú mi, ìgbà tí mo fẹ́ kúrò lábẹ́òkúta, mo kàn kó gbogbo ọtí yẹn lọlé. Wọ́n máa kọ́ alẹ́gbẹ̀lẹ́ wa, wọ́n ra díẹ̀ bẹ́ẹ̀, àjẹmọ́ tó kún tán pé wo.
Kẹyà fi ẹ. Àmọ́ ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, mímọ̀ bàbá àwọn ọmọ yín, ṣó nílẹ̀kùn tó ṣí fún yín? Ṣó láǹfààní ká má bò lọ́rọ̀ mọ́ra ẹni tí ò dá mọ̀, àwa náà mọ̀, àmọ́ ṣó láǹfààní tí ìbáṣepọ̀ yín, ṣó láǹfààní tó ṣe fún yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọ̀.
Because Ọlọ́run ni o, gbogbo nǹkan ó wà, ètò gbogbo ìrìn àjò èèyàn wà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n láwọn èèyàn tó yẹ pé tó bá bá wọn rìn, ìwọ gan máa rí pé òkè ìgbésẹ̀ mi tún sáré díẹ̀ sí i, àbò padà sẹ́yìn sí. So alhamdulillahi, ìgbésẹ̀ mi sáré díẹ̀ sí i nígbà tí mo mọ̀.
Okay. So ṣé àwa lè sọ wípé ẹ jẹ́ ìlú mọ̀ọ́ká torí pé ẹ bá wọn ṣe ju pé ẹ jẹ́ òṣèré eré àgbéléwò lọ?
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ ìpìlẹ̀ tó bá ló mọ́lé. Bẹ́ẹ̀ ni. Tí mi bá ní ìpìlẹ̀ yẹn, wọn ò ní fi pè mí, wọn ò ní pè mọ́ mi pé à ó fẹ́ olóṣèré, olóṣèré kan bímọ fún olórin kan.
Àtọ́ tẹ̀ tí wá jẹ́ ní tá a mọ̀ tá a
Yes. So ìpìlẹ̀ tó bá ní ó mọ́lé. Mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó rọ̀ mí, ó fi ìgbésí ayé rọ̀ mí lọ́rùn. Bí àmọ́ Obama ti wà báyìí, gbogbo mo ní 6 million yẹn tí ò ń ṣe pé mo dájọ́, tó yẹ pé iṣẹ́ kan ni pé kiri o, mo lè gba 1 million lọ́wọ́ ẹlòmíì lóṣù 2, mo lè ṣe influencing kíníkan kíníkan. If not for him, mi ìmọ̀ ẹni tí mi bá fẹ́ dò ó. So torí pé òun ló wà ń bẹ, oúnjẹ lọ́lọ́run ló fún mi, alhamdulillahi.
Alhamdulillahi. Ẹ wá jẹ́ ká wò, àwọn èèyàn kan máa ń gbèrò wípé ah, tó bá ti bẹ̀rẹ̀ wàhálà wọn, wọn fẹ́ ta fíìmù ni àbí kí daddy fẹ́ gbórin jáde. Ṣó máa ń rí bẹ́ẹ̀, àbí nígbà míì honestly ẹ kọ̀ ní ẹgbọ́n mi sí omi òtó ni, àbẹ máa ń fi àwọn gbọ́n mi sí omi òtó yẹn, ẹ máa fi ṣe skit kẹ́ fi push movie àbòrìn?
Kọ́lọ́n ṣàánú wa, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá dábàánújẹ́ pọ̀ máyọ̀ wa.
Àmín.
Olórí àdúrà ní kékeré wọ́n tún máa ń gbọ́ Ọlọ́run má dábàánújẹ́ pọ̀ máyọ̀ mi, Ọlọ́run má dábàánújẹ́. Ọ̀hún tí ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí mi constantly pé tínú mi bá ti fẹ́ dùn ní kíní yìí máa ṣẹlẹ̀. Kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. Kò ń ṣe pé a máa ń plan ẹ o. It's not planned work, it's not planned work, but ó yé Ọlọ́run. Ó yé Ọlọ́run.
Ó yé Ọlọ́run. Àwọn olólùfẹ́ yín ní àwọn ò bóyá àwọn ò gbọ́ dáadáa rí lára àwọn àtẹ̀jíṣẹ́ tó ń fi ránṣẹ́ sí wa pé ṣó nígbà kan tí wọ́n ṣèlérí mo máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ilé, ṣó nígbà kan tí wọ́n ṣèlérí ẹ̀ fún yín, àbí ìrìn àjò ló di pé à adẹ̀ tí ń bímọ fúnra wa nìyẹn, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀?
Ṣé ó possible máa jẹ́ lọ fẹ́yàn tí ò sọ pé òun fẹ́ fẹ́ mi? Kò possible now. Ẹ mọ̀ pé ọkùnrin pé oríṣiríṣi. Bàbá àwọn ọmọ èèyàn gidi ni láyè títí ọ̀bọ tí mi mọ̀ bóyá tílé wọn ló máa ń gùn àbí tinú ẹ̀ tó bá ti gùn ló máa ń hùwà títí ẹ̀ o. But he's a nice person, I swear to God. He has his good parts.
Lẹ́yìn ọba dáná, èèyàn ní bímọ méjì o.
Irọ́ o, kò ṣe tí yóò bá da èèyàn ní bímọ méjì o, Ọlọ́run fẹ́ ni o, because èmi kò plan for ọmọ méjì. First interview tí mo lọ ṣe tó dìjà, "If a kid did not kiss me, I can cry," tó fi kọ́kọ́ call me out nígbà yẹn, mo fẹ́ lọ bọ̀, mo love ẹ o, mo mọ̀ bóyá mo fẹ́ lọ bọ̀. Ìgbà inú bí mi pé kò ṣe mí rí, ó ṣe máa ń pariwo lé mi lórí, ó ṣe máa sọ pé mo sọ pé ṣé mo nífẹ̀ẹ́ kọ́ ni mo jẹ́ sọ torí mi mo tó ṣe ń parọ́. So ìgbà yẹn mo kàn lọ ṣe oríṣiríṣi test ni, HIV test o, clinical test o, kò sí oríṣiríṣi message táwọn èèyàn fi ránṣẹ́ sí mi: "Don't leave the guy o, he slept with someone in abroad o, he has HIV o," kíní kan. So HIV yẹn ló já mi láyà jù. Mo wá lọ sí hospital, mo lọ ṣe series of tests. Ibẹ̀ mo ti pé mo ti lóyún.
Lẹ́lẹ́kejì?
Yes.
Wọ́n kàn lẹ́kùn ẹ̀ ṣí.
A kì í jà. First ìjà tá a máa jà náà nìyẹn.
Ìyá.
And sincerely, tí ìjà wa ò bá tí dé online, a kì í really jà.
Ẹ àwọn èèyàn tó wá ní tẹ́ ẹ̀ bá jà, bó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, wọ́n máa ń sọ, wọ́n tún suspect àti pé wọ́n máa ń bóyá ó dà pé wọ́n máa ń rí i pé ẹ̀yin àti ìyàwó tó wà nílé náà, ẹ̀yin ta síra yín. Àwọn èèyàn wá ní.
Èmi ò ń ta séyàn o. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì máa ń fi títí wọn lẹ̀ tó máa ń gbọ́n tẹlòmíì.
Gbọ́ tẹni ẹlẹ́ni.
Okay, now ẹ lo caption kan, irun orí yìí mú láìkẹ́, ó ti wà lọ́kàn mi gan tí mo fẹ́ rà. Ẹ wá lò tẹ ṣe lo iṣẹ́ yìí nìkan lẹ́nu rẹ̀.
Rárá.
Ṣé mọ̀ pé tá a bá jẹ́ tìyálé tìyàwó, tí n bá lò wọ́n wá ní à torí pé ó jẹ́ ìyálé ẹ̀ nàbí torí ó jẹ́ ìyàwó ẹ̀ ní ó ń jowú ẹ̀ ló ṣe lọ lò ó. Ẹ dákun, ṣóun nìkan ló ṣe irú ẹ̀ fún? There is no reason to compete. Even if I want to compete, me, I motivate myself with people, and the only person I can compete with is my guy, because òun nìkan lájọ wà ní same field, òun lájọ wà ní same line, òun ló ń ṣe nǹkan tó ń wù mí ṣe. Òun ló ń ṣe nǹkan tó ń wù mí ṣe. I want to become a celebrity. I want to be popular. I want to have money, like bastard money. That is why I'm working. Pé kí n lè sọ pé ah, pé bóyá mo ṣe visa, ó yàwọ̀ gan, jẹ́ kí mi gan gbé ẹja pa, ṣé òun bẹ́ẹ̀ ni?
So me, I want to have money. I love spending my own money. That is why I'm working. So I don't have time to compete with anybody.
Tó ẹ wá jẹ́ ká wo àyè ìwé ẹ lẹ lọ sí ẹ̀kàwé.
Mo kà ó nínú páànù látọmọ pàdánù gbó sí.
Tó fi ń dàgbà. Ọ̀dà iléèwé wo lẹ lọ?
Sincerely.
Course wo lẹ kà jáde?
Yeah, mo lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University, Yorùbá language.
Lè ṣe jáde. Torí àwọn olólùfẹ́ yín lérò wípé ọmọ tó bá kàwé, ó yẹ kí focus ẹ̀ wà lọ́tọ̀, bóyá kó máa gbìyànjú àti tún gùn lé, kó kọ́lé ìwé tó ti kà yẹn, ju pé bóyá tílé ọkọ ò bá dẹ̀ pè, ṣebí ó yẹ kí ilé ẹ̀kọ́ dẹ̀ wà pè.
One thing, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé tí èèyàn ṣe máa rìn, ó yẹ Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ ilé ọkọ gan, kò sí lára nǹkan tó ń wù mí láti ibà síbẹ̀ yẹn, torí mi like wàhálà. Mi kò wù mí nígbà kan.
Ilé ọkọ òun yín kò wù yín kẹ́
Nígbà kan kò wù mí rárá rárá. Mi ìfẹ́ kẹ́kùn kan sọ pé jòkó síbẹ̀ yẹn. Máa ń sọ mi ò gbé lọ́ndà ọkùnrin kankan rí pé bí àwọn sisi máa lọ ń sun ilé ọkùnrin ọjọ́ 3, ọjọ́ 4, mi ò ṣe é rí lifetime tí mo fi lóyún, torí mi ò like kéèyàn máa control mi pé mo fẹ́ ṣiṣẹ́. Iṣẹ́ yẹn ló máa wà lórí mi jù. Mo fẹ́ iṣẹ́, mo fẹ́ lówó gbọ́ngàn lọ ṣiṣẹ́. So ìgbà tí bàbá àwọn ọmọ mi sọ ní pé ó máa sọ dáadáa pé ọ̀rẹ́ ló fẹ́ wá ṣe o, èmi bó sọ́ọ́ ìyàwó o, kíníkan kíkan. Mo sọ pé mo náà máa jà o, a máa jà, ó jẹ́ máa dùn mí torí mo like ẹ̀ gan. Tá a bá jà, ó máa dùn mí. Sọ́dà ká má fẹ́ rárá.
Ṣé mo pẹ́ máa tẹnu mọ́ mo like ẹ̀, mo like ẹ̀, mo like ẹ̀? Bóyá mo wà nínú àwọn èèyàn tó máa ń wò pé kí gan lobìnrin ń like nínú ọkùnrin, kí lọkùnrin ń gbé wá tóbìnrin fi ń sọ wípé ah, àfi lá mo like ẹ̀?
Concerning bàbá àwọn ọmọ mi, èmi ti like ẹ̀ kí n tó mọ̀. So tó ṣe blow normal ta ti rí orin ẹ̀ ni mo ti like. Kódà kò wọ́n tí ì ṣe orin.
Pẹ̀lú ìṣe wọn yẹn, bọ́n ṣe máa ń kọ́kàn ṣe tiwọn.
Ẹ̀mí rí ṣe ẹ̀ nígbà yẹn. Mo sọ nínú interview mi nígbà yẹn náà pé orí péèjì King Dr. Saheed Òṣùpá ni mo ti rí. Ó ní freestyle kan tó ṣe pé ṣé ìgbà tá a bá kó wá wọlé kẹ tó pèsè wá ní kíríkan kíríkan ni mo ti rí tí mo like. So èmi kàn máa ń jó sórin ẹ̀, kàn máa ń jó sórin ẹ̀ tó fi wọ́n díẹ̀ mi. So I don't know, I don't have any specific reason for liking him. If it's money, Ọlọ́run kẹ́ mi náà wọ́n bá. At least ìyẹn ṣáà ní jẹ́ koríko, èèyàn náà ṣàwà wà ókè wọ́n bá ti tẹ̀. And if it's fame, àṣàtìgbà yẹn kóhun tó blow, èmi ti máa ń fi gọ́gù gara pé my name is Ọmọbọ́láńdé Akínyànjú Àṣàbí Simple. Ní 2020 tí kòrò wà ń ta, tí bá lọ tó máa ń tìǹtì mi, máa ń gẹrun mi, tọ́lọ́pàá bá dá mi dúró, "Who are you? What do you do?" My name is Ọmọbọ́láńdé Akínyànjú Àṣàbí Simple. I'm a filmmaker. You can Google it. That is why I'm so Ó rọ̀ mí lọ́rùn àti sọ because kọ́ tí mo ṣiṣẹ́ fún ni.
Bragging rights.
That is my name. That is my brand. So it's not láàárín àwọn oní film, èmi náà ní fíìmù níwọ̀nba. Ó lójú celeb tí wọn mọ̀ mí ní Yorùbá industry then. Kò ń ṣe pé bóyá ìgbà tí mo wá lọ fẹ́ ni wọ́n ṣẹ̀fẹ̀ fans mi, no. So people know me for what I do. Ipa àìrọ̀ o.
Àwọn kan àti ẹ̀ tí mo yín láyé script writing, ẹ̀ tún mú continuity mọ́ ẹ̀ act.
So For that industry o. So nísìnyí táwọn èèyàn wá pè mí sí iṣẹ́ kíní kan, òkè àti Regina sọ nǹkan fún mi ìgbà tí mo pàdé wọn lórí set. Wọ́n ní pé, "Àṣàbí, ṣé mo pé mi tó bá ń sọ̀rọ̀ actor, mi ò lè ronú kàn ẹ̀, because continuity ni mo máa rántí pé òun ṣe. Mo ti gbàgbé pé o ti switch sí acting fully," which is true. So ìgbà míì tí bá jókòó nílé pé tí bá ṣiṣẹ́ tí ò bá lọ tó tí mo fẹ́, máa kọ́ pé àwọn ṣe bí mo ṣe switch acting.
Bóyá tó bá tún ṣègbà díẹ̀, tó bá tún yá.
That was how I keep producing, but ẹ mọ̀, àjòjì ọwọ́ kò gbẹ́rù lórí. Assume tó yẹ pé tí mo yẹn ń produce tèmi náà, mo rí àwọn tí mò ń pè sí fíìmù yẹn, káwọn náà máa pè mí sí fíìmù títí wọn, tèmi náà ń ṣe báyìí báyìí, ó máa jẹ́ kójú yẹn máa tún máa lọ sí. So àwọn èèyàn máa rántí pé kí ọmọ yìí ti di permanent actor.
Tó nígbà tá a lọ lẹ́ẹ̀kan yẹn, lẹ́yìn ò tí ì máa rí.
Ṣé mo ṣe irú òkà lọ́wọ́?
Lọ ṣáà tí ì máa rí báyìí lẹ́tí ẹni tẹ́ ti bímọ méjì fún, ṣe fẹ́ filẹ̀ ni?
Ó chance mi ni.
Obìnrin.
Ó rí mi lọ́mọdé, wá rí mi.
Ah, ó rí yín lọ́mọdé, ó kanlẹ̀kùn yín, ẹ̀yin ṣílẹ̀kùn, ẹ̀yin lọ oṣù mẹ́sàn-án mẹ́sàn-án lọ́nà méjì. Wọ́n dẹ̀ ṣì chance yín.
Ah, Ọlọ́run kò sọ.
Àwọn èèyàn máa ń lérò wípé tẹ́ bá jà, àwọn ìjà yín yẹn máa dàbí pé ó máa lé gan. Tí bá rà àwọn fọ́nrán yẹn lóòótọ́, máa wò pé àmọ́ àwọn people yìí fìgbà kan ṣe "I love you" rí. A rí fídíò yìí tẹ́ ní "If I don't kiss Òkìkí in a day, I cannot be okay." So wọ́n wò pé aṣọ wáyé káwọn ìjà yìí máa le tó bẹ́ẹ̀, kéèyàn má tiẹ̀ lè ní ojú téèyàn lè fi wẹ̀yìn pé ah, a dẹ̀ ti ṣàwọn lovey-dovey sẹ́yìn o, ojú wo làwọn èèyàn á tún máa fi wò wá pẹ̀lú àdúrú ìjà tá a bá jà báyìí?
A náà máa rò ó, bọ̀ ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ ní pé ìbínú ò mọ̀ pé lóhun òrùn lẹ́sẹ̀ ńlẹ̀. Ilẹ̀ tí ó dá báyìí, tíjì bá dé lójijì, kò ní sọ pé òun ò ní jẹ́lẹ̀ mọ́, kó jẹ́ ní bá jì lọ.
Ó dẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ one simple blunt question: tó bá propose sí ilé nípa àwọn fẹ́fẹ́ yín gẹ́gẹ́ bí ìyàwó, ṣe máa gbà?
Ah, mo promise anybody anything.
Ah, obìnrin.
Mo promise anything, so I can't say.
Pé nílẹ̀ tó mọ́ èní ìbẹ́ ṣe wà yìí, tí wọ́n dẹ̀ gbé parara wọlé báyìí, tán dẹ̀ kúnlẹ̀, tán dẹ̀ ní, "Will you marry me?"
Not a parara person.
Ẹ̀bùn ọkẹ́ wọ́n kàn tiẹ̀ wá rìn wọlé, ẹ ti mẹ́tẹ́ ní kàn tiẹ̀ wá fúnra wọn rìn wọlé pé ókè o, àṣà bí o bó dẹ̀ ṣe wà yín, orí ló máa pọ̀rùn ẹ̀ nígbà.
Mi sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ wa ń kọ́?
Mi sọ pé mi ò ní gbà, mi ì jẹ́ sọ pé mo máa gbà.
Kí ni ìdí tẹ́ fi fi wá sàárín?
Torí pé mi náà mọ̀ ilẹ̀ tó máa mọ́la. Presently báyìí, I say in good time, mo block ẹ torí pé mo fẹ́ peace yẹn. Kò ń ṣe torí pé mo fẹ́ ká jà, kò torí pé mo kàn pa ṣé mi lè ṣe láì rí bọ́bọ́ ìlò tọ̀ jẹ́ ń tí ààyè kó má lọ jẹ́ pé mo ti wà núdè kan tí bí mi.
Tí rọ́bà wá dòótọ́ nǹkan tẹ wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ dẹ̀ padà mọ́?
Alihamdulilayi, tọ́lọ́run ṣe fẹ́ nìyẹn.
Ẹ àwọn èèyàn á sọ fún yín pàjẹ́pẹ́ ti prepare fún.
Tí wọ́n jẹ nìyẹn. Kò sí ṣé rí nǹkan táwọn èèyàn máa sọ, kò ever bother mi, kò jẹ́ problem fún mi rí. Tó wáyé pé mo máa ń rò pé kí lèèyàn máa sọ at first gan, mi ní débẹ̀ rárá. So èmi ò jẹ́ kí n regret anything láyé mi, torí most of nǹkan tí mo máa ń ṣe, nǹkan tó máa ń ti inú mi wá ni. Èèyàn yẹ advice mi, bó advice mi, ọ̀rọ̀ ẹnu mi ò dáa. Tí bá ṣe mistake fún ẹ lésì, o ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ti máa sọ pé èèyàn mẹ́ta lọ kí n advice: ẹni tó lówó dání, ẹni tó wà náà fẹ́, àti èèyàn kan báyìí mi ní sọ́kẹta fún mi. Torí ẹ̀yìn yìí sì mo rí pé ìfẹ́ inú ìfẹ́ lẹ ti agbámi, ìfẹ́ lẹ ti ń wẹ̀ báyìí.
Mọ̀ tó bá ṣe nǹkan tí ó bá jẹ́ wípé àwọn èèyàn ló tì ẹ́ ṣe, ká ní pé èèyàn kan ló kọ̀ jẹ́ ká mọ́ra ṣá, ẹni yẹn ojoojúmọ́ tá bá ti jà, máa fi pè ránṣẹ́ sí i. Ìjọ tó bá ń dùn mí ní fàdúrà ránṣẹ́ sí mi, torí mi ní rántí. Bóyá tá bá ti jà, èpè náà, lágbájá jẹ́ ló ní ìfẹ́ lágbájá o. Torí ẹ̀ mú kí jẹ́ kéèyàn tì mí. Tá bá ṣe báyìí tá túká, máa wọ́n pé òun ló lówó ṣe mọ́, mi ò jẹ́ jẹ̀bi ẹ̀ in any way. But mi wá ń sọ pé mi ṣe mọ́ o, tó káwọn èèyàn sọ pé kí n má padà síbẹ̀, kí wọ́n máa lọ ké ní kọ̀rọ̀ yàrá pa àwọn èèyàn jẹ́ ló ní kí n má fẹ́ mọ́ o. Àbí kí n sọ pé àmọ́ máa ṣe dandan torí pé mi ìfẹ́ kọ́ pè mí single mother. Àìrọ̀.
Ó dà ẹ lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, ìjà tẹ̀jà, àwọn èèyàn believe wípé bóyá nǹkan tó ṣẹlẹ̀ kọ́ la rí ní social media, pé báwo lẹ ṣe máa sọ pé ó jalè àbí ẹ̀dùn, pé bóyá wọ́n dún mọ́ pé ó jalè, pé kí ló fẹ́ jí nínú mọ́tò ìyàwó ẹ̀. Àwọn èèyàn kan ní rárá, ó gbé odindi mọ́tò ní. So ọ̀rọ̀ yẹn gan ti pín sọ́nà oríṣiríṣi.
No, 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 Kò jalè, kò jẹ́ ṣe case tiwa nìyẹn. Kò ń ṣe case
Fún clarification káwọn èèyàn lè mọ̀.
Kò ń ṣe case tiwa ní ọ̀rọ̀ olè àti oye kìíní ṣe yí. Ọ̀rọ̀ yẹn ó rí báyìí ní alẹ́ ọjọ́ tá a jà yẹn, tó ó sì fún mi, wọn àtàwọn àbúrò mi, wọn ní Mr. Sani tó nà wọ́n. Àwọn èèyàn pa á lẹ́ni tá máa fẹjọ́ ẹni yìí sùn o, yóò wà níjọ́ kan tí ó pa wá o. Wọ́n wá lọ station pé kó bá wọn wọ̀n ẹ̀, àwọn àbúrò mi o, ẹ bá wa invite ẹni yẹn, wọ́n ọ̀nà ẹ o, kó kíní má bàa ṣẹlẹ̀ àbí ìtọ́jú báyìí lọ kó má bàa ṣẹlẹ̀. Jagunlabi mi dẹ̀rí, àwọn èèyàn gbọ́ ọlọ́pàá sétí, àwọn máa fẹsẹ̀ fẹ́ ni. Ọkọ̀ bẹ́sọ̀ online ni báyìí ló ṣe ṣẹlẹ̀ kíkí ọwọ́ amúrò oríṣiríṣi. That was the very first time I was pissed off, like, ṣó mad? Auzubillahi, as in, ṣó normal ṣá? Kí ló tó ń padúrú rọ̀ yìí? Ọmọ tó bá sọ̀rọ̀ ní nọ́ọ̀sì wọn kàn fílẹ̀ pé wàhálà tí ẹni yẹn ó ń rìn ẹnì kò jáde, but I was so pissed, like, ah, kí ló tó ń padúrú rọ̀ yìí? Èmi jẹ̀rẹ̀ mi ò mọ̀rọ̀ sọ. Tínú bá ń bí mi, tí bá ti sọ̀rọ̀ méjì mẹ́ta báyìí, wọ́n máa ti ọ̀rọ̀ jáde ni, wọ́n á dákẹ́. Bọ́ èèyàn kọ́kọ́ ti lọ bẹ́ sáàrin wa pa tó sọ̀rọ̀ tiẹ̀ náà fún mi. Inú bíbí ò jẹ̀mọ̀ kó lówó ohun lẹ́rú lẹ́mú ṣe wá sọ̀rọ̀. Now àwọn àbúrò mi lọ sí station, wọ́n lọ fẹjọ́ ẹ̀ sùn. Ó bá àwọn kọjá ládùúgbò, wọ́n ní àwọn yẹn fi mọ́tò wọn lẹ̀, wọ́n sá lọ. So wọ́n lọ station lọ sọ yìí pé ó gba mọ́tò lọ́wọ́ àwọn. So gbogbo ọ̀rọ̀ yẹn ti wà ní station.
Ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀hún sọ online ẹ, ó fẹ́ rán bàbá ọmọ ẹ̀ lẹ́wọ̀n, ó fẹ́ ṣe kíní kan kíní kan. I was like, ṣé manager tó gbé mi lọ sí zone 2 ṣó fẹ́ rán mi lẹ́wọ̀n ni? That means káwọn náà fẹ́ rán mi náà lẹ́wọ̀n nìyẹn náà. Tó bá yẹ tẹ́ ṣe rèé nìyẹn. Ẹ jọ, ṣé òbí máa torí pé òun nífẹ̀ẹ́ ọmọ, ó máa ṣẹ̀kù ní báwí?
Rárá.
So tó bá ṣe nǹkan tí ò dáa, tó wà pé ta la lè fẹjọ́ ẹ̀sùn, ọlọ́pàá ní kẹ́ bá wa wọ́n ọ̀nà ẹ̀ o. It's because we love you. Torí ẹ̀ la ṣe bá wí. Yorùbá máa ní pé ọmọ tí òbí bá fẹ́ràn òun ló máa ń bá wí. Gbogbo wọn lè máa fọwọ́ pa ẹ́ lórí. Love ò blind ojú tèmi. Èmi ò, mi ò mọ o, èmi ò jẹ gbà.
Love yín ò blind.
Irọ́, ó níbi tí ó blind ojú mi sùn. Kò ṣe bí kí n jẹ gbà.
Ó dà Ibo ló blind sí?
Ẹ bí kò sọ pé sorry, kí mo ti gbọ́.
Lẹ́yìn tó bá ti lẹ́yìn pa mí baby ṣọ́ọ̀tì wọ́n ti bẹ̀bẹ̀.
Èèyàn yìí nà mí. No, wọn tiẹ̀ lè bẹ̀bẹ̀ torí mi tiẹ̀ fẹ́ gbóhùn wọn gan.
Ẹ dẹ̀ ní kíjà tán lẹ̀.
Ẹ̀yin ìjà máa tán, but you need space. Tíjà bá tán, Ọlọ́run fẹ́.
So you are the one who gave him the space?
Yes.
Has he come back for reconciliation?
He can't. Where mi ìsín lé tó fi mí sí débi kó fẹ́ wá bá mi bẹ̀. Mo ti block ẹ lórí gbogbo social media.
Ẹ ti kó kúrò ní tán gbà fún
Mi kò kúrò, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, máa lọ bẹ̀, máa kúrò ní. Mi kò kúrò. I just think I need to be happy as well. Mi lè máa rò pé mo fẹ́ máa mi rìn wá yìí, mi ò ń jà. So téèyàn bá ṣẹ̀ mí, kó tó wá bẹ̀ mí, máa ti bẹ̀ra mi lẹ́ẹ̀dẹ̀. So ẹni ẹ máa rò pé kò dùn ẹ́, ó jẹ́ dùn mí bọ̀, mo kọ̀ pé ó ti ṣẹlẹ̀. Kí ni mo fẹ́ ṣe? So tí wọ́n ti wá bẹ̀ra mi lẹ́ẹ̀dẹ̀ ẹ̀ wá tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ mi.
Ẹ̀yin á dẹ̀ tún dáríjì wọn.
Yeah, so èmi kàn need space this house tí màá fi máa rìn ládùúgbò, tí màá fi máa rí ẹ.
Ṣé space yìí ṣáwá lè sọ wípé ẹ fi ń re-evaluate pé ibo lèmi gan dúró sí, ibo ni mo wà, kí mo fẹ́ fayé mi ṣe?
I just want to discover myself. Yes. Okay, ẹni yìí sọ pé without him I can't achieve some things. Let me try. Bóyá ọdún kan, bóyá oṣù 6, bóyá ọdún 2. Let me just try. Let me see. Mi pray kí n máa ṣe kiri o, but tó bá ṣẹlẹ̀, mi ò ní kú o. Mi ì dẹ̀ ní ya wèrè, mo ti fi wèrè yẹn lẹ̀ fún 2025.
Tọ́ ẹ wá jẹ́ ká wò ó lára àwọn allegations tán, àbí bóyá lára àwọn tó nǹkan tán allege yín fún wọn ní bóyá Hussein nìkan arórúkọ yẹn pé ẹni káfà kan bá yín gbàdúrà. Ṣé ní time yẹn ẹ lérò pé tá bá tiẹ̀ fẹ́ move forward, bèbí a máa tiẹ̀ tán torchlight lọ síbi tá a fẹ́ wọ̀, bóyá nǹkan tó honestly ṣẹlẹ̀ nìyẹn táwọn wá fẹ́ fi yẹn ṣe counter check and balance pé?
Ah, nǹkan tó pa mí lẹ́rìn ni wípé òun fúnra rẹ̀ ó mọ òótọ́, because after that chat, ó rí another chat, so ó kàn gbé ibẹ̀ yẹn jáde so that if there is someone that is behind that Hussein lóòótọ́, á lè sá wípé má jẹ́ ń dọ́dọ̀.
Torí ṣe àmọ́ orúkọ ẹnìyẹn wà lórí TikTok.
That was when I know, but èmi mọ èèyàn tó mẹ́ta tó ń jẹ́ orúkọ yẹn, Hussein Mohammed. Even in the industry, there is a guy that is bears Hussein Mohammed, is a set man. Though I have someone that asked me out then. He wants to be a friend. He wants to be a friend, but èmi mi wàhálà máa ń kan mí àti bá ọkùnrin sọ̀rọ̀ gan. Kí n tó bá yàn sọ̀rọ̀ ọjọ́ 3, inú tí màá máa bí mi.
Bẹ́ẹ̀ tí n bá Portable sọ̀rọ̀ sí bí ọdún 6 lọ.
That's me now. That's him now.
Love now, baby.
That's him now. Stop. So then I now told my cleric, kí ló máa ń pè àfáà ní English?
Yeah, cleric, Islamic cleric.
So mo wá sọ fún àfáà yẹn pé, ah, ó níyàn kan ò tí mò ń crush on o, but mo ò tí ì fẹ́. So I just want to know if I can talk to the person. You know, you can, oh, Emily máa báyọ̀ sọ̀rọ̀ kókò jẹ́ online.
Yeah, but àwọn èèyàn sọ pé wà nínú relationship.
Boyfriend, Ish. So àárọ̀ ọjọ́ kejì, that day I was pained, I was crying, I was drunk and everything. So àárọ̀ ọjọ́ kejì tí máa jí, tó fẹ́ fún mi ní plus pa àwọn ò tí pèlè rẹ̀ mí náà. Èmi ò máa, èmi mọ̀ ṣeré ni, èmi mọ̀ ti yó lánàá yẹn.
Oh, under the influence lẹ fi béèrè.
Èmi mà ti yó. Yes. Pé àká ní pé bọ̀bọ̀ ìtẹ̀ fún mi lẹ́kọ̀ọ́ kí n tiẹ̀ fi bọ̀bọ̀ ilẹ̀ wálẹ̀ ti pọ̀ jù. But you know when tójú yín bá clear, ẹ máa mọ̀ nǹkan tẹ́ fẹ́ o.
Ṣojú yín clear bẹ́ẹ̀?
Ojú mi clear náà.
Ẹ mọ nǹkan tẹ́ fẹ́?
Ọlọ́run.
Kí lẹ fẹ́?
Kọ́lọ́n ṣàgbà ògbógbò. Mo mọ̀ nǹkan tí mo fẹ́. Oh.
Ṣé ti wá rí nǹkan tẹ́ fẹ́, àbí ẹ rí nǹkan tẹ́ fẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ wá ń wò pé jẹ́ ká gbé sórí òṣùwọ̀n, bóyá kan á jù kan lọ?
Ah, mi tiẹ̀ ní nǹkan tí mi fẹ́ presently. Nǹkan tí mo fẹ́ náà ló wà lọ́wọ́ mi. Kí nǹkan tí mo fẹ́ kọ̀ fẹ́ mi ló kù. I understand.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Kí nǹkan tí mo fẹ́ kò fẹ́ mi ló kù.
Kò fẹ́ Tí wàá jẹ́ fẹ́ mi náà, a tún tẹ̀síwájú láti wá kọ̀tà tún fẹ́.
Torí àwọn èèyàn consider pé ẹ rẹwà lọ́mọbìnrin, ẹ mọṣẹ́ ṣe, ẹ dáa. Bóyá àwa la wá rò pé ẹ deserve nǹkan tó ju bẹ́ẹ̀ yẹn lọ o, bóyá àwa la rò ó.
Kí ni obìnrin máa ń rí nínú ọkùnrin? Maybe I don't know. Pé lẹ́yìn pé ọkùnrin ó wà hardworking, ó wà caring, and he show up as a present father and a caring husband. Assuming he's my husband, he used to be a caring person. And he's It's someone that cares. Pé tó pà babe kọ́ báyìí ṣe mí o, wọ́n sọ àkílà lè ṣe sí kíni kíni kan kíni kan o. Tí n bá fẹ́ single guy, ṣó máa ṣe jù bẹ́ẹ̀ lọ?
Ẹ bóyá èròǹgbà tiwa, ó lè ṣe, ó dẹ̀ lè má ṣe, but bóyá èròǹgbà tiwa.
No, mo fẹ́ mọ̀ nǹkan tí bá tó bá yẹ pé èèyàn tí ò tí ì ní ìyàwó ńlé ni mo fẹ́. Mo fẹ́ mọ̀ nǹkan tí ó máa ṣe fún mi kí n fi ṣe àgbéyẹ̀wò bóyá òun ṣe àbí kò ṣe.
Ó dà, nǹkan tí mo sọ nìyẹn pé bóyá èròǹgbà tiwa ni pé tẹ bá fẹ́ ẹni tí ò tí ì níyàwó rí, tẹ bá tiẹ̀ jà, one, kò ní rẹ́ni fi bú yín pé, "Ah, ìyàwó mi fine jù lọ, ìyàwó mi dáa jù lọ, ìyàwó àánú lè kò fún mi problem."
Kò sọ́kùnrin tó máa sọ pé ṣó mọ iye obìnrin tó wà ń ta ṣá, ṣó fine báyìí, ó lọ gba àwọn obìnrin míì tó wà ń ta.
Ẹ torí àwọn kan l'option, ṣe àwọn pé téèyàn bá jókòó tiẹ̀ tó l'option, kò kó tó rí yẹ nígbà míì, á kọ́kọ́ máa wọ option yẹn pé, "Ah, eléyìí dé ṣáájú ẹ̀," òun náà á máa gbé sórí òṣùwọ̀n.
But àwọn ẹlòmíín wà tó jẹ́ wípé wọn ò ní níwájú, wọn ò ní lẹ́yìn, ilé wọn ò jẹ́ tó.
Ìwà wọn kan bulẹ̀ dáa ni ó wà nù.
Yeah, so I've seen many relationship around me tó yẹ pé o ò tún ní fi tọrọ, wọn ò níwájú, wọn ò ní lẹ́yìn. Ṣé rí ní níwájú, èmi ò lè dá bàbá ọmọ mi fẹ́ torí mi like kí n máa jókòó sílé. Ọlọ́run máa yá mi láàárọ̀. I want to go global. I want to, tọ́lọ́run bá gbà fún mi di fíìmù yìí, ṣé màá máa sunlé? Kó jẹ́ single kan ló fẹ́ mi, ìyá máa jẹ.
Ah,
Tó tọ́ ni.
Ẹ àmọ́ àsọyé ọ̀rọ̀ àti wà.
No, Yes. So ìgbà yẹn màá máa jáyà pé, ah, ọkọ mi ò lè fẹ́ ọmọ ọ̀dọ̀ kan o, ọkọ mi ò lè máa náwó ẹgbẹ̀gbẹ́ o, ọkọ mi lè ṣe kíní kan. So right from time ní orí mi gan, mo mọ̀ pé iṣẹ́ yìí o, mi ní fílẹ̀ for anything. So tọkọ mi bá fẹ́ náwó ẹgbẹ̀gbẹ́ o, tó fẹ́ ṣe, ṣáà má jẹ́ kí n mọ̀. But unfortunately, mo wá lọ bọ́ sí sákù, mi ì dálé anybody rú, mo bá lè yẹn well arrange. Ṣe you understand? So ìgbà tí kí ni ìṣẹ̀lẹ̀ wípé I want to marry you, kí ni mo náà lè fẹ́ ra, tá bá fẹ́ ra díẹ̀ sí, á padà jà. Èmi ò mọ̀ kán máa fẹ́ mi ṣáà máa rèrè. Mo náà máa padà jà o. Náà sọ̀rọ̀ mo náà bọ́ ó níyàwó. Mo máa post náà ṣe yẹn, máa post ní kọ́kọ́ níyàwó mi o. Kọjọ́ òun ni mo máa ń post ní kíkọ́. Ṣé ò ní gbaṣẹ́ yìí lọ́wọ́ mi? No. Okay, tèmi bá lọ bí iṣẹ́, thank God you have wives. Àbí baby mamas tó yẹ pé wá. You will see them. Kò ní di pé àwọn ti lọ bí iṣẹ́ o, kò sẹ́ni tó fẹ́ tọ́jú ọkọ o, kíníkan kíníkan.
ọmọ àti ilé.
Ṣé àwọn ọmọ mi má worry. So at the end of the day, nǹkan méjì tí mo ní kó má ṣe, ó wá ń ṣe indirectly. First pé má gbàṣẹ́ yìí lọ́wọ́ mi o. So wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí dé pé àwọn tó fẹ́ bá mi ṣiṣẹ́ gan, wọ́n ń sún mẹ́yìn. Ẹjọ́, ṣé ò ti gbà indirectly? Má nà mí o. Wọn ní àmọ́ wọn kémi nínú ẹ̀bọ̀kọ́ tó jẹgba lọ, màá fi nà ẹ́. Wọ́n á pariwo lé mi lórí, àwọn èèyàn máa bú mi, àwọn èèyàn máa tí ò tó sọ̀rọ̀. So wọ́n á jókòó pé, ah, Àṣàbí, ṣé o wà okay? Mo kàn fẹ́ try, ṣé mo wà okay? Kan tí mo kàn ń bíra mi pé, okay, let me just think, ṣé mo wà okay? And unfortunately, mo wà okay.
But sincerely, àwọn èèyàn ń gborí wọlé àbí?
Kí ni mo fẹ́ fi ṣe? Ó tiẹ̀ tí wá sú mi ní ìtìjà ilé ìṣẹ̀lẹ̀ yìí gangan. From US call me, from kíní kankan mi náà. Kó lu ẹ̀ wá bọ́ sọ́wọ́ give and take. Ọlọ́run máa jẹ.
Kí ẹ̀ wọ́n lọ kúrò ní frying pan kò bọ́ sí fire.
to fire Ẹlòmíì ò pa ẹ́ sínú ilé silently. But I'm not even thinking about man for now. I have some things I want to achieve in my head, like on my head. I have some things I want to do. Mo kàn fẹ́ wò pa, I gats make money.
But wọ́n máa ń fún yín lówó náà.
Ẹ mọ̀ pé torí bá ṣe tó ló ṣe máa ń fún lórí. Èmi nìyí, ṣé òun wá kó sí 6 million fún mi lẹ́ẹ̀mẹ́ta, kí n sọ fún bí container jóná, ṣé yóò fẹ́ ṣe irú òwò bẹ́ẹ̀ mọ̀? I imagine pé ó léèyàn kan tó ń kówó fún mi tó wá tí mo wá ń ka lost, ṣé kò sí ní rò pé, ah, eléyìí kò ṣe kò ṣe invest Lórí.
yóò dáa, kò ṣe é invest lé lórí. Tó ẹ wá jẹ́ ká wò ó, ṣé ó ní ọ̀rọ̀ kan tẹ̀ ti gbọ́ rí nípa yín tẹ́yìn gan wò pé ha, tó tún ju àwọn ti tẹ́lẹ̀ lọ, pé àmọ́ pé ọ̀rọ̀ pọ̀ lóríṣiríṣi o, bọ̀ èyí tó rí lì gẹ́ẹ̀tì yín pé, ah, ìjọ́ wo ni mo dẹ̀ ṣe lé, ìjọ́ wo dẹ̀ lélẹ́yìí ṣẹlẹ̀?
Àìmọye, àìmọye, but èmi mo kàn fi online ṣé kí online gangan gan ni major problem tí most of àwọn èèyàn ní, but mi fẹ́ yọra mi because ẹ̀kọ̀ọ̀kan máa ń get to me, but the fact is that it doesn't sort anything, ó máa ń complicate issues ni. Òun lọ̀rọ̀ competition tá à ń sọ lẹ́ẹ̀kan yìí, kò lè ṣe kọ́kọ́ báyìí, they just said, ah, ó fẹ́ léyà alẹ́ ẹ̀kọ́ lè máa pé ṣé mi tí mi èmi gan jókòó tí mo fẹ́ léyàn, ṣé mo lè dáfẹ́ tí mo fẹ́ léyàn? If I am not there again, there are still people. Ikọ́ tí mo bá bí ló máa wọ yàrá mi. Mo bímọ méjì, ẹ pè mí baby factory.
Ẹni tó wá bí mẹ́fà ńkọ́?
Ikọ́ tí mo bá bí ló máa wọ yàrá mi náà. Mo wá bí ni mi wá kà. The guy has over 10 children at 32. Méjì ní tọ̀dọ̀ mi nú ẹ̀. So why tí mo ṣe máa ok, èèyàn mélòó ló fẹ́ bá jà?
Ó ṣe mistake àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, àbí tẹ́ni tó ń tàn ò bá mọ ẹni tó ń tàn yẹn ṣáà máa mọ̀. Me, I just want, even tá a bá parí ìjà, I don't know what to pray for. Bí a ká parí àbí ká má parí, ẹ̀mí ìmọ̀ nǹkan tí mo fẹ́ pray for. I just pray pé k'Ọlọ́run jọ̀ọ́ kó má jẹ́ kí mi gúnlẹ̀ sí èbúté regret in my own life. Kí wọ́n pa Ọlọ́run, mi bá má ṣe báyìí, mi bá ṣe báyìí, because àbámọ̀ kò kí ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ But so far I have nothing to regret about because mo yẹ lọ́kọ́ mo ṣe bọ̀.
Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ni. Ah, ó dà pé ìyẹn gangan ló jẹ́ kókó, torí téèyàn bá jókòó, tó bá ro àrò àtọ̀dọ̀fin ẹ̀, tó bá wò pé báwo ni mo ṣe lọ, báwo ni mo ṣe padà.
So mi ò ní anything tí mo fẹ́ regret for now.
Tẹ fẹ́ regret. Àdúpẹ́ fọlọ́. Ọmọ bo ni yín?
Ọmọ Ondo State, Ẹ̀sìndé.
No, ṣé ẹ̀ sí dé ní local government yín ni? Ọmọ Ondo State ń jẹ́ Ondo State. Ibo ló
Ọmọ Ondo State, Ìdànrè.
Ìdànrè.
Yeah.
Ah, àwọn nílùú olókè, ṣé ẹ máa ń lọlé?
A lọ lẹ́ẹ̀kan rí.
Lẹ́ẹ̀kan rí. Àwọn ọmọ mi ò kó yín lọlé. Ìdànrè Lagos lẹ́yìn.
Ayọ̀dà. Ìdànrè slash Lagos State.
Ní kòríta tí adé dúró yẹ, ìbéèrè mẹ́ta kan máa wà tí ẹ máa mú nínú ẹ̀. Ìbéèrè yẹn, nínú oúnjẹ, nínú iṣẹ́ àbáláyé tàbí ìlú. Ẹ mú kan nínú ìkànnú ẹ̀ níbéèrè tí ẹ ti máa dáhùn máa ti jáde.
Ah.
Oúnjẹ, iṣẹ́ àbáláyé tàbí ìlú.
Hey, ọlọ́mọdé àṣẹ̀sí. Oúnjẹ.
Oúnjẹ. Ah, ṣé ẹ máa ń dáná?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah, ẹni tí ò tiẹ̀ ń gbélé, báwo ló ṣe fẹ́ dáná?
Máa ń dáná lẹ́ẹ̀kan.
Ẹ máa ń dáná lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tí a bá sọ wípé oúnjẹ àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ dárúkọ 10 tí à ń jẹ tó jẹ́ oúnjẹ àwa Yorùbá.
Ah, wow. Ìrẹsì.
Ìrẹsì, mo yá yín.
Ah, kí ló tẹ fi yá mi?
Àwa nìkan kọ́ la ní.
Ok, ṣé tó jẹ́ tiwa nìkan?
Oúnjẹ àwa Yorùbá tó jẹ́ tiwa.
Ẹ yá mi, ẹ dákun.
Ó dá, mo yá yín.
Àmàlà dúdú.
Àmàlà dúdú.
Àmàlà funfun.
Àmàlà funfun.
Púpúrú.
Púpúrú.
Ah, ṣé àwa nìkan là ń jẹ sẹ̀mó? Àwa nìkan kan.
Àwa nìkan kọ́.
Iyán.
Iyán.
Ah,
Ẹ lè fọbẹ̀ náà kún o.
Ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́, ó di mẹ́fà.
Ah, mo ń bọ̀ o.
Fìtílà gbọ́dọ̀ gbé 6 over 10 wà ní kẹ má bí pé who is your daddy?
Àwa nìkan là ń jẹ ẹ̀bà Ìgbò.
Iṣẹ́ nǹkan gbọ́kàn tẹ́ pé ẹ máa gbà mí o. Gàrí jẹ́ gàrí, ẹ̀bà ń jẹ́ ẹ̀bà, ẹ tún fi ìbò kún.
Gàrí o.
Gàrí ó dẹ ẹ̀bà, mo fún yín, ó di méje.
Mo ń bọ̀ o. Kí ni àwa nìkan jẹ igbó? Èmi èyí fi bí ẹ̀jẹ̀. Ah, orí mi ò kẹ́ni mo lè fọbẹ̀ kún. Ẹ̀gúsí.
Ẹ̀gúsí.
Ilá alásèpọ̀.
Ilá alásèpọ̀.
Ewédú alásèpọ̀.
Ewédú alásèpọ̀. Ẹ̀ àwọn kan náà jẹ́ ewédú alásèpọ̀. Ṣé mo pé mo máa ń sọ fún yín pé ẹ má jẹ́ ká jẹ́ ọmọ àlè Yorùbá, ká má máa fọwọ́ sí júwèé lé bàbá wa. Àwa òbí, àwa tá a ti ń bímọ ọ̀sìn, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, káwọn ọmọ wa mọ ibi tán ti ṣẹ̀ wá. Ẹ lóòótọ́, village people, inú village ló ń gbé, àmọ́ nígbà míì ẹ lè máa gbé àwọn ọmọ kọjá lẹ́bàá village yín, kẹwàá náà ká sí village wa nìyẹn o. Wọ́n pé village people yín bẹ́ẹ̀ ni wọ́n ṣe kinní tó mi ò mọ̀, àmọ́ ó dáa káwọn ọmọ mọ̀lé, káwọn náà lè tún sọ fáwọn ọmọ tán bá bí àtàwọn ọmọ ọmọ wọn bí ìtàn ìran bó ṣe ń lọ nìyẹn tí a fi nígbàgbé ilé. Ẹ lórí ètò lẹ́ni, Àṣàbí Simple lágbà lálejò, ọmọ Bọ́lárìndé Àṣàbí Akínyànjú, tí a dẹ̀ ti sọ̀rọ̀ lóríṣiríṣi nípa iṣẹ́ àti ilé, torí púpọ̀ nù yín mímọ̀ ẹ mọ̀ wọn ẹ ṣe ti actress, àmọ́ ti Portable baby mummy, àwọn táìtù tẹ múlẹ̀ nìyẹn, DJ YK, Jésù agbára wa. Ó dẹ̀ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, nígbà tá à ń sọ̀rọ̀ bàbá ọmọ yín, ká lè mẹ́nu kúrò ń bẹ̀rẹ̀ ráńpẹ́, ká padà sẹ́nu iṣẹ́. Ẹ ní torí pé wọ́n na àwọn àbúrò yín ni ẹ ṣe lọ fẹjọ́ sùn, ni àwọn àbúrò yín ẹ ṣe lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá. Ṣé wọn ò lẹ́bi ni? Àti pé àwọn èèyàn tí wọ́n allege pé bàbá wọn, bàbá tó bí wọn, kọ̀sà àwọn náà sọ wọ́n ní bàbá ọkọ Bournvita ni wọ́n. Ṣẹ́yìn rí bàbá wọn bẹ́ẹ̀, àbẹ́yìn kọ́ rí pé ọmọ ló ń sọ tiẹ̀?
Ah, àmà ní dáàmú kẹ́ ẹ̀. Wọ́n lẹ́bi àwọn bàbá yẹn sincerely. Irú èèyàn bíi tèmi, bí mo àwọn ìyàwó mi o, 1,000 tèmi ò kò sí wọn lọ́wọ́ rí. Torí tí òun gan ò bá ní case gan, a lè má ríra. Then lẹ́yìn pa mo ní kí n kí yín sá o, wọ́n wà lórí ọwọ́ wọn ní abala ọ̀dọ̀ tèmi o. Bọ́n ṣé mo ó máa ń da téèyàn bá ní olùbáwí àti bá fẹjọ́ ẹ̀sùn lágbájá, ó máa gbọ́. Bó tó bá sọ mọ̀ pé tí bá fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, Màá fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá nìkan ló máa gbọ́, ọlọ́pàá yẹn ló máa sá lọ bá o. Wọ́n lè fẹjọ́ ẹ̀sùn yẹn, ó lẹ́bì, ó lẹ́bì, òun kàn choose àti jẹ́ èèyàn tóun jẹ́ ni. Ṣé wọ́n pè gan, ó tì dáhùn? Ṣé ẹ understand?
Ó yé mi.
So ìkọ́ tí wọ́n pẹ́ lè fi scare, okay, you, this thing you did is not right. Ẹni burú mọ̀ tó bá wẹ́ni tó máa sọ fún ẹ, àwọn máa lọ bẹ́ẹ̀ sọ fẹ́ni tó máa bá wa sọ fún ẹ. Wọ́n lè mọ̀ pé ibi tó gbé mi lọ yìí torí wípé mo ṣe nǹkan báyìí.
Èmi gan Jọmọ líle ni. Ẹ bá jẹ́ ká padà sẹ́nu iṣẹ́. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìrìn àjò bíi ọdún 13 tó ń lọ, ẹ̀yin àti àwọn akẹgbẹ́ yín, ìhà wo lẹ kọ síra yín? Torí wọ́n máa sọ wípé industry, no love, no joy. Ṣé lóòótọ́ ni?
Ẹ mọ̀, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, kò séèyàn tèmi ò lè bá ṣe. Gẹ́gẹ́ bí orúkọ mi, Simple yẹn, anywhere I go ni, and the least mo mọ̀ o, àfẹnú bá fẹ́ ṣàbòsí o, ó normal kéèyàn jẹ́ ṣàbòsí. Mi ì ní ìjà pẹ̀lú anybody rí. Kódà ó ti tó stage kan tí mo ti fẹ́ máa hate ara mi gan pé ó dà pé orí ẹ̀ ò tiẹ̀ pé, because bọ̀dá kan sọ fún mi pé ìwọ ò láwọn tó jù lọ ni, gbogbo èèyàn ló kàn máa kúnlẹ̀ fún, ló máa ṣe wá tó wípé àwọn ẹgbẹ́ mi tó ṣáájú mi lówó gan, wọ́n ti fẹ́ kí n máa pa wọ́n ní àǹtí, máa pa wọ́n bọ̀dà, torí gbogbo èèyàn máa ń kúnlẹ̀ fún, gbogbo èèyàn ni mo máa ń pè ní àǹtí. Àbúrò máa sọ pé, "Ah, ọmọ, nǹkan tó ń ṣe yóò máa dùn ẹ́ lọ́jọ́ iwájú o," because but industry ní campus. They have their people. Someone like me no, àwa náà ní campus nínú industry. That's like Káyọ̀dé Adébáyọ̀ and co. But àwọn èèyàn wọ́n máa rí i pé ẹni tó bá let me say, there's a quote that said everybody is a user, just make sure someone using you is useful for you too. Do you Lóyàn.
Gbogbo èèyàn ló fẹ́ lóyàn. Àmọ́ gbìyànjú pé tó fẹ́ lò ẹ́ yẹn,
But make sure pé ẹni tó ń lò ẹ́ yẹn, òun náà wúlò fún wọn náà. So industry náà, tọ́nà ò bá tí ì fọ́sẹ̀ léèyàn lórí pé kọ́kọ́ rí pé okay, ìwọ ló ń trend, pé kinní kan pé àti bá bẹ́ẹ̀ ni yìí rìn, ó máa tún boost mi, they will not. Kò sẹ́ni tó fẹ́ bá aládàáwò ṣe. Even as a crew member, then there is hierarchy. There is hierarchy in crew, there is hierarchy in acting. So wọ́n máa rò pé okay, star crew lẹ́nu yìí, she can enter anywhere, she can say ó yẹ jókòó, ó yẹ dìde, ó yẹ lọ, ó yẹ bọ̀. They want to associate with you because you can recommend them where they are not. But switching to acting, ó fẹ́ le díẹ̀.
Kí lẹ fi sọ bẹ́ẹ̀?
Because I don't get jobs. Ìgbà tí mò ń ṣe continuity, èmi máa ń lè síta 2-3 months ahead. Bàbá àwọn ọmọ mi á sọ̀rọ̀ fún oṣù 6 lórí fóònù láì ríra, kò sáyè.
Láti ibi iṣẹ́ kan lọ bí iṣẹ́ mi lọ bí iṣẹ́ mi.
iṣẹ́ mi lọ bí iṣẹ́ So kò sí àyè yẹn. Mi ì jẹ́ kí n fi iṣẹ́ mi báyọ̀ ṣeré. Mi ìgbà yẹn gan, mi ní bùkátà tí mò ń gbọ́ lọ fà lẹ́yìn kí n lọ school, kí n support àbúrò mi pẹ̀lú kan tí bá lè fi support ẹ̀ lọ school. Àwọn parents mi, iye tí bá fún wọn ní àsáré ààyò, ebi ò jẹ́ pa wá.
Wá. So lẹ́nu mọ́jọ́ mẹ́ta inú a rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn kan YouTube face, àwọn kan cinema face, àwọn kan YouTube actors, àwọn kan cinema actor. Ṣé ẹ̀yin lérò wípé ó yẹ káwọn actors máa gbéra wọn sí irú orí òṣùwọ̀n bẹ́ẹ̀ yẹn, àbí ẹni tó bá gbá níbí ó lè gbá tọ̀hún náà?
Èmi ò tí ì débẹ̀.
Ṣẹ́yìn ò ṣe YouTube face ni?
Èmi ò mọ tí wọ́n ṣe ń ṣe. I've not been to the cinema. I don't know if there are demands of cinema, but to me, kò sí nǹkan tí YouTube actor ṣe tí ó yàtọ̀ sí, because most of àwọn tó wà ní cinema yẹn náà ni wọ́n wà lórí YouTube. Most of them ní now, even they produce YouTube movies. But I don't know, mi ò mọ tó ṣe ṣẹlẹ̀ ní cinema, so I can't say much about it. But most times tí n bá lọ wo films, mo rí àwọn èèyàn tó jẹ́ pé they are on YouTube, they are YouTube producers and they are producing movies, like cinema movies too, Netflix movies and so on.
fún cinema náà. Torí ara nǹkan táwa máa ń
Owó lèmi rí pé ó jẹ́ kókó. Tó owó bá ṣe mọ lògùn ṣe máa mọ. Tágbára mi bá ká cinema lé nísìnyìí, tí mo sọ pé mo fẹ́ gbé Gẹ̀ẹ́sì, mo tún lè pé ya 50 million kan or 100 million kan, jẹ́ kí n tún lọ gbé sí cinema.
Kéèyàn kò tẹ koríbọ̀.
Kò sí anybody tó máa fẹ́ pé o ṣe ṣe cinema. Ìwọ ló máa mọ̀ bóyá o jẹ gbàbọ̀ àbó rẹ́rìn bọ̀, torí YouTube gan is not for the weak.
Torí mo rí pé lẹ́nu mọ́jọ́ mẹ́ta ìgbà àwọn èèyàn á tún ṣe YouTube movie tó dáa, ẹ̀ tún ní láti ṣẹ̀ṣẹ̀ máa jó, láti ṣẹ̀ṣẹ̀ máa polówó, láti ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
polówó ẹ̀.
Ẹ̀yin dẹ̀rẹ́ ẹ̀ mọ́ jójó.
Kò tó. Ee, Tó èmi máa ń sunkún, torí ẹkún ló rọ̀ mí lọ́rùn jù àti ké.
Báwo lẹ ṣe máa ń polówó?
Wọ́n lè máa tún máa ń sunkún pé fíìmù mi ò tà. Mi mọ̀ bóyá lómi ò kì í ṣe business, máa sọ bẹ́ẹ̀ pé fíìmù mi ò tà, mò ń ké. Ẹ ní pé family issue ni, òun àtọkọ ẹ̀ lọ ní issue, òun àti bàbá àwọn ọmọ ẹ̀ ló ní ṣe máa ní ẹ mọ̀ nǹkan tí mo sọ ni, and I'm losing in millions. Orí mi fẹ́ yí, orí mi fẹ́ ya. Kí n ra mọ́tò, kí n ta mọ́tò, kí n má rojú owó, kí n má rèrè. I don't have a car. Tí wọ́n bá ń jáde nísìnyí, táwọn èèyàn bá ń kí mi, Ó máa dàbí pé kíyàn ṣe bímọ tuntun kó máa kí. Sometimes ago, like few months ago, kò ń get to me. Màá kọ́ pé, ó ẹni tí mo bá bí kóun náà ra mọ́tò fún mi, ṣé mo lówó ni mi rà ni? But ó tún wá ń bọ́ síbi pé tí wọ́n á ń kan mí lára gan. Inú ẹ̀ lè máa dùn, ó lè máa kanra pé òun lọ ibì kan gan. Tẹ́ pé o ṣe wípé mo fẹ́ ra mọ́tò because ibi táwa ń gbé, ó níbi tó máa dé kó tó rí Uber. Ṣe you understand? Àti má jẹ́ lọ àwọn Ìbàdàn kankan, mi ṣáà ní gbé Uber lọ. Kíkọ́ àwọn yẹn kọ́ kí ẹ wàá wà force àti rẹ́rìn. Yálà inú ẹ dùn o, inú ẹ ò dùn, because ní jẹ́ kéèyàn kan wá lọ comment pé, "I saw you today, you are frowning, you are kíní kan, I greet you." No, mi ò like sex. Yes ma, yes ma. Someone even tagged me online and said, "Best in faking smile." Mo lè mì nìyẹn, Ọlọ́run ṣe tí mo ṣe ń rí fake. Tí bá lọ party, ẹ mọ̀ bí inú mi dùn àbí inú mi ò dùn, mo wá rí kámẹ́rà, kí n ti kámẹ́rà pẹ̀lú inú mi tí ó dùn. Ṣáwọn lọ gbowó oúnjẹ lọ́wọ́ mi ni, àbáwọn lọ ní kí fíìmù mi má ta? So I just have to laugh, I have to smile, because people want to know what you are going through. It's not because they want to help you. It's because they just want to know the angle they are going to wait and mock you. Wọ́n lè fọ̀rọ̀ ẹ̀ ṣe example fún ẹlòmíì. Ẹlòmíì advice máa ń pè ní. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ máa fi ṣe example fún yẹn, ẹ̀yin advice yẹn. Ẹ̀yin náà advice yẹn.
Ẹ̀yin náà lá advice lẹ́nu.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́ fi ṣe precaution. Àbí kọ́ máa fi ń ṣe o, kọ́ máa fi ń ṣàpẹẹrẹ prevention is better than cure. Advice. Ìkan tí ò ṣe yín rí. Tẹ́ni lọ ló bọ̀ bá advice mi, màá mọ̀ pé ó ti ṣe wọ́n rí. Ká ní ká ti sẹ̀yìn tẹ̀ tí ẹ̀ lọ bí kankan rí.
Tẹ́ ẹ̀ gbéra.
Ẹ̀yin prevention is better than cure. Ẹ̀yin lẹ́yìn advice.
Ẹ̀yin gan. Ẹ o, ó dà pé mo rí wáì tẹ́ ṣe sọ pé nígbà míì tẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ tẹ́yìn àti bàbá ọmọ yín bá ní gbọ́nmi sí omi òtó, ó máa ń dà pé ohun tí yín ló lọ sókè torí àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yìí, Boko Haram ni o.
Ọ̀rẹ́ mi ò really dá bẹ́yẹn bẹ́yẹn náà. Tẹ́ẹ̀ mi ṣe kí n fẹ́ sọ̀rọ̀, mo jẹ̀ máa ń rẹ́rìn gan. Tó ayé mi simple gan, but mo kì í jà. Kò tún mo hate jù láyé mi ni kí n máa báyàn jà.
Yeah, but ẹ láti báyàn jà, ẹni tẹ́ wá jókòó tí ò rí bẹ́ẹ̀ yẹn, kò síbi táwọn ò ti lè jà.
Life kọ́ yìí náà ni you can be planning something and life is planning another thing. So never say never. Tó bá tún yí kọ̀ ọkọ̀ pa báwo mi bára mi bí báyìí. Òun ni ò jẹ́ kí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kó weak mi, because ó ti máa ń ṣẹlẹ̀ dáadáa mọ́ pé I don't like this thing. Mi ìmọ̀ tó yẹn máa ń keep malice. Kí tó sọ̀rọ̀ mi láṣàbí simple matter, àbúrò mi lájọ ní misunderstanding, and that is my first friend. Ọ̀rẹ́ mi láti kékeré ni, àbúrò mi ni. Ó jẹ́ wà ní school, ìgbà tó wà ní school, so akọ́kọ́ lọ, ó lọ school bò mí. Àwa jà, ó kọ̀ block mi ni. Eh? Ok, mi mo block ẹ̀. Mo block ẹ̀ torí inú bí mi, kò wá wá mi, kò message mi, ọ̀rẹ́ ẹ̀ kọ́ jẹ̀jẹ̀ ń gbé, mo á máa chat yẹn pé how far, Àbẹ̀fẹ́ ńkọ́, á ló wà mí náà. Kò tiẹ̀ lè sọ pé kóun fi fóònù ẹ bá mi sọ̀rọ̀. Ìyẹn wá sọ fún un. Wọ́n ní ṣe báyìí lẹ block mi. Ní tẹ́ bá ti ready àti bá mi sọ̀rọ̀, ẹ máa block mi. I was crying. Pé so o lè wá miss àti bá mi sọ̀rọ̀. Pé àǹtí mi máa bínú nǹkan tí mo ṣe o.
Bó tiẹ̀ jẹ́ pé bóyá èmi mo jẹ̀bi àbẹ́yìn lẹ jẹ̀bi o, dẹ̀ má bínú.
So èmi mi ìmọ̀tọ́ yẹn máa ń bá yàn jà, tí máa ń bá yàn jà bá ìbẹ̀rẹ̀ mi máa wà. Wọ́n máa ṣe mí bíi pé ah, ó yẹ kí kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀ o, ẹni tó ń keep malice pẹ̀lú ló ń ṣe o. So I forgive easily. Màá kàn ó ti lọ, mo lè má bá ẹ sọ̀rọ̀ o. Tá bá ríra, wà á sọ, ah, ó ṣe báyìí, ó ṣe báyìí. So mo lè avoid ẹ̀ pa, ká tẹ̀ má ríra rárá.
Ṣé ibi tí ìnagijẹ simple ti wá wọlé nìyẹn?
Yes.
Ẹ sure.
Because I am too simple for my own liking. For my liking. The fact that pé mi ìmọ̀tọ́ yẹn máa ń bá yàn jà, mi ìmọ̀tọ́ yẹn máa ń bínú, tó bá ṣẹ̀ mí sí yìí, máa sọ. Tí bá sọ fún mi pé ó feel somehow, máa tún padà wá bẹ́ẹ̀ pé ṣé nǹkan tí mo sọ yẹn, kó tó yẹ kí n sọ bẹ́ẹ̀ rèé, kó tó yẹ sọ pé pé bí ẹnu má bínú, but best way tèmi ṣe lè sọ nìyẹn, torí mi ò mọ̀rọ̀ sọ. Èmi súnmọ́ Adékúnlé Gold àti Savage anything.
Ẹ̀yin àti tiwájọ́ ń gbélé ni.
Adékúnlé Savage, tán kan ní mo savage, I know, ọmọ àwọn èmi gan mọ̀.
Ẹ̀yin gan mọ̀. Ó dà, ẹ jẹ́ kí n wò, ṣé ó ní èèyàn kan tí ó ti kún yín lọ́wọ́ ṣiṣẹ́ rí, tọ́lọ́run dẹ̀ fàlùbáríkà sí, tí ẹ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ irú ẹni yẹn, tẹ́ mọ̀ pé Ọlọ́run lò wọ́n fún yín láti fà yín lọ́wọ́ sókè nínú industry? Torí báwọn Yorùbá ṣe sọ wípé tí èèyàn bá rẹ́ni bálà, ọ̀là kì í yá.
Yes, that's the EP I said, Corporate Picture. Ọlọ́run túbọ̀ máa bá mi bless wọn. He was the one that shot Side Chick fún mi nígbà yẹn. Wọn ò mọ̀ mi rí.
Rárá.
Mi ò rí wọn rí. Mi, I was a crew member o. Mo ò tí ì di celeb pé kiri kan kiri kan, mo ò gbéṣẹ́ fún wọn rí o. Wọn ò tó sì mí rí, mi ì rí wọn rí, wọn náà wọn báyìí gan. Mi ì rí wọn rí. So ìgbà tí Bọ̀dọ̀dún fún mi ní date bí mo kọ sọ fún Káyọ̀dé pé ah, K Alubarika, director mi, my industry dà pé níbo la ti fẹ́ rówó ya fíìmù yìí báyìí? Ọba ni màá bẹ́ẹ̀ sọ fún Corporate Picture. Meanwhile, ìkọ́ táwọn máa ń gbọ́ ni pé marketers ò kọ́ tó kówó lẹ̀ o, wọ́n máa fẹ́ yàn kí wọ́n ní tó bá ní ìwá mi ní lọ o.
Ẹ ti sọ sílẹ̀.
Ah, èmi tó bá ní ìwá mi ní lọ, ọba nígbà ẹni ò pé àwọn tó fẹ́ kọ́ kí lè wúbọ̀. Ah, bàbá mi Mi ní lọ o. So when he now gave me his number pé kí n chat wọn, kí n send story sí wọn, "Sir, this is the story o, sir." Sábà ní ke, "Are you the one I'm going to talk to or Káyọ̀dé?" Mo ní, "Ah, Káyọ̀dé ni sir." Sir, mi ní ní anything ṣe pẹ̀lú wọn and mo kàn máa ń keep up ní, "Sir, date wa ṣì wà lẹ̀ o." Máa keep up pẹ̀lú bọ̀dọ̀ ní date wa ṣì wà lẹ̀. Àjẹsọ ti fásitì jẹ́ tí máa kọ́ pàdé wọn gan, party láti pàdé tí mo lọ kí wọn, wọn ò mọ̀ mí. Mo ṣe make up, mo ṣe everything. Wọn náà pé èmi l'Àṣàbí Simple tẹ̀yà side chick wọn náà, báwo ni ibẹ̀ la ṣe ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ok, so á jẹ́ pé a lè sọ pé industry, báwọn èèyàn ṣe máa ń sọ pé à gbà kan kò mú kan wá, ó wà.
Ó wà, but kò ṣẹlẹ̀ sí mi torí mi ò ní ṣe é.
Ṣé a máa sọ pé torí pé ẹ desperate, àmọ́ iṣẹ́ yìí ó wù yín?
Èmi, one thing I have in mind is that anything tèmi bá fẹ́ ṣe, máa sọ everything I want to do, máa sọ fún bàbá ọmọ mi pé kò sí nǹkan náà ní ayé yìí tí mo fẹ́ achieve tọ́lọ́run bá ti wà ní àtẹ̀mí, with or without you, tí mi ní achieve. Tó bá ti jẹ́ nǹkan tó wúlè ṣe, I will work towards it and I will achieve it. Motive tèmi jẹ́ máa ń ní láti ilẹ̀ nìyẹn. So nǹkan ò kí ń jọ mí lójú.
So ẹ ready láti walk away tó bá di pé ah, tó bá mélèé wá o, èmi náà fún ẹ lélẹ̀.
Because iṣẹ́ deputy tí mo sọ yẹn tó fi di ìdá yẹn lọ́wọ́ mi nìyẹn. 2019 ló yẹ kó jẹ́ first production mi, tágbára mi ò ká gbá yẹn. I gave few marketers fi kọ́ gbà kan ààyè òyọ.
So wọ́n fi lọ yín.
Oh, normal. Ìgbà tá à ń act gan, a ní mò ń sọ lẹ́ẹ̀kan pé àwọn actor tọ́lọ́run kò tí ì gbà fún, àwọn tún ráwọn tọ́lọ́run ò tí ì gbà fún lẹ́yìn wọn náà, àwọn lọ́sùn máa sọ pé èmi máa sọ ẹ́ di star, má worry, tó máa tún fẹ́ fẹ́ ẹ.
Láwọn àǹbẹ̀ lọ tọ́lẹ̀ tó mọ bàbá ọmọ yín.
No, not now.
Okay, Not now, Then, okay.
No, not now. Ah, Ta ló fẹ́ gbé guest àti kí mi gan wàhálà. Máa sọ pé àbúrò yín náà sì ni mí, wọ́n ìpàgọ́ mi ẹ̀ kí mi àmì ìfẹ́ wàhálà bàbá ọmọ ẹ o, báwo ni bọ̀ ó dáa kéèyàn lólùbáwí ń gbà mí, ó máa ń fine. So sometimes when you want to go astray, wà á kọ́ wọn tètè fi lé sí pé má jẹ́ ṣe kínní yìí o, tó bá kásẹ̀ tẹ́ ni o. Wọ́n láti ilẹ̀ náà mi one way traffic níbí, loyalist jẹ̀rí ìyá olúwẹ̀ máa ń jẹ ìbọn bẹ́ẹ̀. If you are a loyalist, you should know that loyalist reward, 90% ìyá ni o, but 10% yẹn máa padà ju 90 yẹn lọ.
Bóyá ọ̀rọ̀ loyalist dàbí ọ̀rọ̀ teacher, wọn á ní èrè teacher wà lọ́rùn.
Ah, if you are I am a loyalist. Kò ń ṣe fún bàbá ọmọ mi nìkan. When I like someone, I like the person.
Ẹ máa tẹ̀lé wọn tán.
Kọ́ gbogbo ayé wa máa sọ yí pé, ah, má débẹ̀ o, ó ti ṣe kinní kan o, ó fẹ́ ṣe kinní kan o. Màá máa sọ fún yín pé wọ́n sọ báyìí o, mo rí báyìí o, but I want you to prove them wrong.
Orin Portable wo lẹ like jù?
I think Clear.
Clear, ẹ̀kọ́ díẹ̀ fún wa. Ẹ̀yin náà, ẹ̀yin ni first promoter.
Mo ti fẹ́ delete bọ̀bọ́ rẹ̀ lórí mi. Ah, kí ni àtìbẹ̀rẹ̀ Clear yẹn náà? Mo jẹ mú yẹn gan-an. Ẹ orí mi máa gbọ́ bọ́dé.
Orin tẹ́ tún like jù, ẹ̀ tí ń gbàgbé lórí pé ṣáfẹ́ gbàgbé bọ̀bọ́ yìí.
Ah, not really. Ah, tá bá jà gan, mo máa gbórí ẹ̀ tó bá kọ́ ìtumọ̀ like, okay. Ṣọ́ka lólùbíìtì o, ìka producer kárí mi ṣàbáyé o. Orí ń bẹ níkùn mi, àjọ̀nà olórin ọmọ lálọ́ mi àgẹ́rì o. Then call me Portable baby o, son of Ṣàkúṣàkú o, wọ́n sáré lọ.
Àwọn tẹ̀lé Elizabeth Joyce rèé.
Wọ́n sáré lọ follow wa torí wọn ò rí jẹ láyà wa mọ́, kò sí yẹn mọ́, ọmọ ológo ti gbéra tán.
Ṣẹ́yìn lọ́kọ̀ yẹn fún.
Mo yà tètè yá dànù ká tó bọ́lá pẹ̀lú Ṣàgámù, ká má lọ ká mi mọ́, mo yà tètè sápamọ́ o. Na me get zazu, are you mad or something? I'm a big man, ṣé mo jẹ tálákà? Ọmọ lálọ́ mi àgẹ́rì.
This is love.
Ibo lẹ ti rí?
Oh my God.
Ibo lẹ ti rí?
This is love, baby.
Ibo lẹ ti rí?
Tẹ́kọ̀ verse one tó tó báyìí.
A fan, I'm a fan of his music.
Oh, you are a fan outside and you are also a fan inside.
Èmi ò mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ.
Èmi àti yín.
Tó bá
Bẹ́ẹ̀ ṣe wà ẹ́, Ọlọ́run ogún rè tó bá kọlẹ̀kùn kẹta, ẹ máa ṣí.
Tó bá yẹ yín, kò yé mi o.
Tó bá kọlẹ̀kùn kẹta, ẹ máa ṣí.
Èmi ò mọ bí ta já sí o. Ẹ wọ́n láwọn gba gbogbo ògo.
Ó dà, lákòótán, kí ni nǹkan tí ẹ fẹ́ káwọn èèyàn máa attribute yín mọ́? Kí ni ẹ fẹ́ káwọn èèyàn máa lẹ̀ yín pọ̀ mọ́ pé ó dà, Nigerians o, èmi o, nǹkan báyìí o, ẹ má dà wá pọ̀ mọ́, ẹ má kó wá pọ̀ mọ́? Is there anything that you want Nigerians to stop talking about that pertains you, tó ní í ṣe pẹ̀lú yín?
Did I have? Because bá a sọ́nà wọn nígbà. I get.
Ẹ sì kọ́kọ́ sọ náà.
I don't know. Because mi lè sọ pé kọ́ máa ṣe èsì mi pẹ̀lú ẹni tí mo bímọ fún. Ṣé mo fẹ́ pọ̀ ọmọ jẹ ni?
Ọlọ́run má jẹ́ kọ́mọ olúwa ẹ̀ ṣaláìsí.
Àwa Yorùbá dẹ̀ rè ta bàbá ọmọ ẹni.
Ó tiẹ̀ ti wà nínú ìtàn, ó ti wà written ni. So forever and ever, kájọ má wà mọ́ gan, kò lè yí padà. So there is nothing, and anybody kan tó bá wù wọ́n, kò sórúkọ tí wọ́n ti pè wá, baby mama o, fachi, baby fachi o, side chick o, anything tó kó ni pé kémi ṣáà ti lówó.
Kì í ṣáà ti lówó, ó lè ló bọ ọmọ jẹ́.
Owó yẹn gangan, bóyá kó bẹ̀rẹ̀ sí ní pè mí lólówó kí n lè lówó, mi mọ̀.
Àbí bóyá ká yí kúrò ní Àṣàbí Simple kó di Àṣàbí olówó or Àṣàbí Simple olówó.
Simple Olówó nǹkan bóyá Bí nǹkan tó bá ń pè mọ́yàn máa tẹ̀ wá, mi mọ̀.
Àṣàbí Simple olówó.
Owó nìkan nínú ìwà yìí, orí mi ó ti fẹ́ ya on how to make money, where to make money, cause yìí ní godmother, yìí ní godfather, yìí ní side boyfriend, mi ní kankan. So it's not easy, it's just work. If I achieve anything today, it's work. Influencing ló ń fún mi lówó presently.
Presently.
So it's just work. So mi mọ̀, I just want to have money because I have a lot of things I want to achieve.
So So tá bá rólówó tó ń wo fídíò yìí, tó nífẹ̀ẹ́ sí yín, tó like yín, tó wò pé kò dẹ̀ séèyàn lé o, jẹ́ kí n gbàṣàbí tẹrùtẹrù ẹ̀.
Ẹ irọ́ o.
Ẹ tún ṣe.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Ẹni ká ẹni kò ojúlẹ̀.
Ẹ wo, Ọlọ́run o.
A ní kò mú wá o ní egun.
Olóore tí ò ní fi kan gbà kan lọ́wọ́ mi ni mo fẹ́ o.
No, tó bá fẹ́ fẹ́ yín pé ó dáa, ẹ̀yin náà ò tí ì fẹsẹ̀ dúró.
Mi kò ṣe ok Ṣẹ́yìn ẹ̀yin máa advice mi sí pé tó ṣe rí ìkásẹ̀sọ kó tiẹ̀ ti dàrú tán pátápátá báyìí, kí n jẹ́ tún bẹ́ síbòmí.
Ẹ ó lè má ó lè má jẹ́ immediate, but ẹni tí ọkọ̀ pa, ọkọ̀ náà ni ó gbé lọ bí tẹ́.
Ṣé nǹkan tó kàn nìyẹn? Ẹ bọ̀, kò ṣe nǹkan tó kàn mí kàn nìyẹn. Èmi kò ń wá, mi mọ̀ bóyá bí deal kan àbí nǹkan kan sọ pé ṣé báwo èèyàn máa ń like èèyàn pé, "Ah, I'm just your fan, I watch your movie, ah, ó yá, mo fi ẹ báyìí support film ẹ."
Wọ́n ń gbọ́ náà bẹ́ẹ̀ yẹn.
Mo fi mọ́tò support film ẹ. Olóore tí ò ní fi kan gbà kan lọ́wọ́ èèyàn, tọkàn máa like ẹ láti support ẹ. Èèyàn ti fún mi 500K rí, obìnrin. Yá, ìgbà yẹn àti ẹ̀já náà lọ́kàn nípa mi ò fẹ́ kó ronú o, kíní kan kíní kan. The person just chat me like, "Drop your account, lọ ra pepper soup kó mú kíní kan," and she gave me ₦500,000.
Tí ó bá ṣe kóbìnrin ni mo lè ní money laundry.
Obìnrin ni wọ́n.
Go and buy pepper soup 500. It's just like somebody give you money, go and buy recharge card. one million.
So mo kàn pray for olóore tó máa jẹ́ káwọn dreams mi come true.
True.
It's not relationship stuff.
So for now, káwọn ní relationship kan tẹ pause.
Kọ́ tẹ Gbogbo ẹ̀yin ní +1 +4 kíní kan, ẹ má Ẹ bá
+44. USA, America, Australia, Germany, Àṣàbí aláìkí.
Ẹ yọ̀ǹda Ẹ bá chat mi, ayọ̀ àbí tí mo èyí mọ̀ ti bímọ méjì. Ah.
Wọ́n mọ̀ ṣáà rí yín ni. Àmọ́ you don't look it.
Èmi mọ̀ ti bímọ méjì.
Ṣe ní any special routine, body care routine tẹ máa ń ṣe?
Not really. I have a skincare brand I influence for. Yeah.
Brand yẹn náà lè ń lò?
Yes. First Lady Skincare and Spa.
Oh, okay. Oh, Oh, okay.
So àwọn ni mò ń lò.
First lady. Ẹ̀yin náà first lady náà ni.
Yes.
Ẹ̀yin ẹ̀yàn wa lórí ètò yìí mọ̀mọ́ ẹ̀ kì í dùn kó pọ̀, wọ́n ní ṣókí lọ bí ògì. Bóyá nǹkan tẹ́ ẹ̀ retí kí wọ́n sọ, bóyá wọ́n sọ, bóyá tẹ́ ẹ̀ retí kí wọ́n sọ, bóyá wọ́n ti sọ. Àmọ́ ẹ̀ kò sí ẹni tínú ẹ̀ máa ń dùn tí nǹkan tó bá dá bá bàjẹ́. Ẹ gbogbo wa náà la máa gbàdúrà pé bó bá jẹ́ pé ó sì látúnṣe, k'Ọlọ́run ṣàtúnṣe. Bí ó bá dẹ̀ látúnṣe, tẹ́ràn bá lọ, tẹ́ràn náà lọ, k'Ọlọ́run ṣe èyí tó dáa fún part one, part two àti gbogbo àwọn subordinate clause tó bá kù. In Jesus' name we pray.
Amen.
Lọ́la ọláwàlá kúwátà
Ilà abilà ìwà ilà
láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù ètò Oyinmọmọ, wọ́n lẹ́bùn yìí kéré, bó lẹ́ máa fìfẹ́ gbà pé ìfẹ́ tẹ fi bá bàbá ọmọ yín lò tó fi ní pọ́ìntì yín.
Ẹ lè rí yẹn, Ẹ lè rí yẹn.
Ìfẹ́ yẹn lẹ máa fi bá wa.
Ẹ lè rí yẹn.
Ah, ṣé ìfẹ́ yẹn ti tán?
Ìfẹ́ simple ẹ̀ wá ìyẹn, one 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 ni, ẹyọ kan ló ṣe.
Ah, bàbá dẹ̀ ti gba model ẹ̀ ọ̀dà yìí tá a bá gbà náà, ó dùn mọ́ wa nínú. Ẹ ṣeun.
Thank you so much. Ẹ ṣé o. Aláṣẹ àti agbátẹrù Oyinmọmọ. God bless you. Iwájú iwájú lọ̀pọ̀ ibi tí ré sí, iwájú la ó máa lọ lágbára Ọlọ́run. Ètò yìí, Ọlọ́run á fi èrè púpọ̀ sí i. Ẹ ní kó gbá wọlé kíákíá báyìí o. Ẹ wà ní máa ṣe lásán o lágbára Ọlọ́run. Àwọn táwọn wa náà, Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run á ṣàtúnṣe níbi tó bá kú fáwa náà. Ẹ̀yin náà jẹ̀rẹ̀ tẹ́ fi títí yín lẹ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ lẹ́ni. Ọlọ́run á bá yín gbọ́n títí yín.
Àmín o, àmín o. Ìdí májò bàjẹ́ làwa wà. Chief Dami Májò bàjẹ́ of Africa kò gbọ́dọ̀ bàjẹ́ o, torí àwọn entity ti wà at stake. Ẹ̀yin ẹ̀yin wa lórí ètò Oyinmọmọ ẹ̀, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí, tí màá ti máa dágbére fún yín wípé mo fẹ́ fi yín lẹ̀ sí ọwọ́ ìdùnnú àti ayọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ọwọ́ ìdùnnú àti ayọ̀ yẹn náà ni màá ti bá yín níjọ́ mìíràn tẹ́ bá máa pàdé wa lórí ètò Oyinmọmọ. Mo lérò wípé àwa tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí, ó yẹ ká mọ̀ wípé kò ń ṣe ìgbẹ̀yìn ayé. There is still a lot of days ahead. Ìgbìyànjú àti kéèyàn ní ìgboyà, confidence láti lè weather the storm. Ìgbà míì ó lè, if life knock you down, my dear, find pillow, sleep for down.
After you don sleep, wake up, you stand up, you move again. Ó ṣe wà nìyẹn. Don't let life knock you down, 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 down there. No, kò ṣe rí nìyẹn. Ayẹyẹ ẹ mọ̀ pé mo máa sọ fún yẹn jọ, ìwọ tí Ọlọ́run bá fún ní ipò, má fi ipò ẹ, má fi yan ọmọ làkejì jẹ. À ń rí ó pọ̀ ọ̀sìn, àtàwọn ọlọ́pàá o, àtàgbẹjọ́rò o, àtàgbẹnusọ o, gbogbo ẹ̀kọ́ rí bá. Kódà àwọn olóṣèlú gan fi tí wọ́n ṣe wọ́n ń rẹwà nímú. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rántí ìjọ tí iná máa dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ. Ó dìgbà o.